Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa lé akí gbogbo yín pátá wípé ẹ káàbọ̀ sí orí ètò lónìí. Ẹ ṣe dáadáa lábálé. A ti dìde sí orí ètò náà yẹn. Ẹ má bínú pé ó ṣe díẹ̀ kí a tó pẹ́. Ẹ wò, kọ́lọ̀ ń ṣàánú fún wa kó lè dáná ni. Samson Ọmọlá, akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé gan ni. Olúwakẹ́mi Adélẹ́yẹ, akínyìn, ẹ káàbọ̀ sórí ètò. Búsàrí Ìdòwú, akínyìn. Moses Joe, ẹ ṣeun púpọ̀. Àkí gbogbo yín pátá wípé ẹ kò lè lónìí. Ẹ̀yin tíátíá ní orí ìkànnì Ìjìnlẹ̀ Rédíò ní orílẹ̀-èdè Turkey, àkí gbogbo yín pátá wípé ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tí Yorùbá World Congress, World Yorùbá World Congress TV ní Republic of Ireland, àkí gbogbo yín pátá. Àkí ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa tí ẹ̀dínlẹ́mú ní Dublin. Akíndélé Ọlọ́run wà lẹ́kan, akínyìn. IFX, good evening, sir, ẹ ṣeun púpọ̀. Joshua Akínrìndé, ẹ ṣeun púpọ̀. Wọ́n ní good evening, bàbá, we are getting there little by little. Odùduwà gbè wá ní agbára Olódùmarè. Abẹ̀kẹ́ Abẹ̀kẹ́ Ọlọ́run tẹ́lẹ̀, akínyìn ìyá wa. Wọ́n ní ẹ̀ka lẹ́sà, ẹ̀kú ètò, ẹ̀ka àbọ̀ sí orí ètò yìí. Lónìí, a máa ṣe bí àṣìṣe lánàá. Mo lérò pé ariwo ò fi bẹ́ẹ̀ pọ̀ ní background lẹ́ni. Ẹ̀jọ̀, tí ariwo bá wà ní background, ẹ jẹ́ kí a mọ̀ kí a tó tẹ̀síwájú. Jamiu Òkìkíọlá, akínyìn bàbá. Sídíkàtù Ògúndọ́là, akínyìn, ẹ káàbọ̀. Ògúnníyì Ṣẹ́gun Sunday, akínyìn, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ jẹ́ kí a mọ̀ tí kò bá fi bẹ́ẹ̀ sí ariwo ní background lẹ́ni, ẹ tẹ 1. Ṣùgbọ́n tí ariwo yẹn bá ṣì pọ̀ bí ó ṣe wà lánàá, ẹ bá wa tẹ 2, nítorí pé àwọn ẹnjìníà wa, wọ́n ń bá wa ṣiṣẹ́ lé lórí takuntakun. Kìíní kan ló wá kù lónìí ni wípé audio tí kò tí ì jáde sínú studio. A ti gbìyànjú gbogbo ohun tí a lè ṣe látàtàárọ̀, ṣùgbọ́n audio yẹn ò jáde sọ́dọ̀ wa, ṣùgbọ́n a rí wípé ó ń jáde síta sí ọ̀dọ̀ ẹ̀yin èèyàn. Akínyẹmí Peter, ẹ kú ètò sà, ẹ ṣeun púpọ̀ bàbá. Ẹ bá wa share ètò yìí kí ó lè káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé pátápátá. Ẹ bá wa tẹ̀ sí ojú agbágbé. Tí kò bá fi bẹ́ẹ̀ sí ariwo ní background, let's know. Táriwo bá wà ní background, ẹ jẹ́ kí a mọ̀. Ẹ ṣé gan ni. Ẹ̀yin admin, àkí gbogbo yẹn pátá wípé ẹ kú iṣẹ́ takuntakun. Abẹ̀kẹ́ Abẹ̀kẹ́ Ọlọ́run tẹ́lẹ̀, ìyá wa, ẹ ṣé. Wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run yóò mú wa dé ilẹ̀ ìlérí, ilẹ̀ ìlérí ayọ̀, mọ́ṣáláà. Bankole Fatima Ẹ̀nọ́lá, wọn yẹ kalẹ̀, ẹ káàbọ̀ sórí ètò tòní, kò ní rẹ̀ yín. Jamiu Òkìkọ́lá, wọn ní 2. Ògúnbíyì Kẹ́hìndé, 2. Yẹn ni wípé ariwo yẹn ṣì wà ní background nìyẹn, àbí ariwo ṣì wà ní background? Kíyẹmí Peters, ṣùgbọ́n ṣótó tí àná ṣe ń gbọ́ wa ṣá nílé? Tẹ́ ẹ bá ń gbọ́ wa nílé, ẹ jẹ́ kí n wò ó. Agbọ́yìn dáadáa sà yẹn, ìyá wa Àbẹ̀kẹ́ Àbẹ̀kẹ́. Echo yẹn wà lónìí, echo yẹn wà gan-an, torí àwa náà ń gbọ́ ń bí. Ẹ má bínú, ẹ jẹ́ kí a máa bá a lọ bẹ́ẹ̀ díẹ̀díẹ̀. Ní software tá à ń lò lọ́wọ́ yìí, ó yàtọ̀ sí èyí tá a ti ń lò látẹ̀yìnwá. Ẹ jẹ́ ká manage ẹ̀, ẹ jẹ́ ká manage ẹ̀. A máa gbìyànjú láti wá nǹkan ṣe sí i pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. À ń ṣiṣẹ́ takuntakun lé lórí. USB audio speaker. Okay. Olóòtú Akin, oh please sir, don't forget about the petition. Mukadam Ibrahim Yusuf, Bankole Fatima, à ń gbọ́ yín. Olúwakẹ́mi Adélẹ́yẹ, it's echo. Joshua Akínrìndé, we are hearing baba. Fọlákẹ́mi Bello, ẹ̀ka lẹ́sà, ẹ̀kú ètò, ẹ̀kú ọjọ́ mẹ́ta sà, ẹ̀kú iṣẹ́ takuntakun. Odùduwà gbè wá sà, Ọlọ́run á gba ilẹ̀ Odùduwà fún wa. Akínyẹmí Peters, yes, it's too much. Moses Joe, àṣẹ Èdùmàrè. Kí ni kí a ṣe sí kinní yìí o? Ó dáa, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ ká jọ lo wákàtí kan péré ní orí ètò lónìí. Lẹ́yìn eléyìí, a máa ṣe iṣẹ́ sí tí a bá mọ̀ tí a lè ṣe láti dẹ́kun bí ó ṣe ń echo yẹn, torí pé lọ́dọ̀ wa, a rí i pé ó ń echo gidi gan-an.
Ẹ gbà bí ó ṣe rí lónìí, ẹ gbà bó ṣe rí lónìí. A máa gbìyànjú láṣẹ tí Ọlọ́run Ọba, bó jẹ́ ká fi oorun ká fi mọ́ ojú ni, ká má sùn ni, a máa gbìyànjú pé a ṣe lọ́la òde yìí pé kí gbogbo ètò kí ó lè tò. Ẹ ṣáà máa bá wa share. Ohun tí a fẹ́ sọ lónìí ni kí ẹ bá wa gbọ́. Ohun tí a fẹ́ sọ ni kí ẹ bá wa gbọ́. Ẹ má mind echo tí ó ń jáde níbẹ̀ àti ariwo tó wà ní background. Kí ni kí a ṣe o? Ó dáa. Ẹ̀yin èèyàn wá lé, a kí gbogbo yín pé ẹ káàbọ̀ sí orí ètò lónìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ bí àṣà ti ṣe wa, ẹ̀mẹ́ni tó ń sọ̀rọ̀, èmi ni ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Ìjìnlẹ̀ Marcus lórí Facebook. Ẹ ṣé gan ni, ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ kí a gba ìpè àkọ́kọ́ ní orí ètò yìí lónìí. Bó tilẹ̀ jẹ́ pé àti ìṣe ojú òpó sílẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn ti ń pè wá, wọ́n ti ń pè wá. Ẹ jẹ́ ká gba ìpè yìí. Hello. Hello, sir. Hello. Ẹ̀ka alẹ́ o. Ah, ẹ má.
Hello, hello, ẹ káàárọ̀, ọmọọba ló ń sọ̀rọ̀ láti ìlú Ghana.
Láti Ghana, ẹ káàbọ̀ sórí ètò, sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kúṣẹ́.
Iṣẹ́ ni ẹ sà, iṣẹ́ ni ẹ sà, iṣẹ́ púpọ̀ sà.
Ọlọ́run fún yín ní okun àti agbára.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ẹ mo bẹ̀ gbogbo àwọn tó olùgbọ́ mi tó ń gbọ́ mi sí. Ẹ jẹ́ ká fi ìfẹ́, ìfẹ́ la fi ń jẹ, ìfẹ́ la fi ń jẹ obì. Ẹ jẹ́ ká fi ìfẹ́ ṣe. Lóòótọ́ ẹ̀rọ wà nínú kíní yìí, but a sì lè manage ẹ̀ pẹ̀lú ìfẹ́.
Ẹ ṣé gan sà, God bless you. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ petition yẹn ló wà lọ́kàn mi gidi gan, ló ń ní mo fẹ́ bá yín kọ́kọ́, fẹ́ kọ́kọ́ bá yín discuss.
A máa
Mo ti sign ẹ̀, tẹ́ bá wo platform yín.
Bẹ́ẹ̀ ni.
Mo ti sign ẹ̀, mo lè ti share ẹ̀ fún àwọn èèyàn bíi 30.
That is good.
Àwọn èèyàn 30 tí mo share ẹ̀ fún yẹn, mo dẹ̀ monitor ẹ̀.
Ẹ jẹ́ ká tiẹ̀ wo iye àwọn tí wọ́n ti sign nìkan lénìí.
Ẹ̀ mo ti sign ẹ̀, orúkọ mi bẹ̀ Bestimi.
Àti a fẹ́ wo nọ́mbà àwọn tí wọ́n ti sign ni, orúkọ yẹn máa ti fò lọ sókè, ó máa ti fò lọ sókè.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa bá ètò lọ, ẹ jọ̀ọ́.
All right, ẹ ṣé gan sir, God bless you. Yes sir, ẹ ṣé sir. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lórí rédíò lónìí, a nígbàgbọ́ pé ẹ̀ ń gbọ́ wa dáadáa nítorí pé kò sí kọ́nu kọ́hún lórí rédíò, ṣùgbọ́n ẹ jẹ́ kí a wo àwọn tí wọ́n ti sign petition yìí lórí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lórí, tí ẹ̀ ń wò wa lórí Facebook, ẹ má bínú, ó tún rí bẹ́ẹ̀ lónìí, ó rí bẹ́ẹ̀ lónìí ni. Ẹ ṣé gan. Àwọn 35,000 wọ́n ti sign ẹ̀. Ok, 27,000, 27,006 wọ́n ti sign ẹ̀. Ẹ jẹ́ kí n wo ìsàlẹ̀, kí n wo the real number, the actual number àwọn tí wọ́n ti sign ẹ̀. Ẹ jẹ́ kí n ṣe àìbáyìí, ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ kí n ṣe báyìí, which is pé we are getting there gradually, we are getting there. Ó yẹn lókè bẹ́ẹ̀ yẹn, 2,719 nísinsìnyí, 722 people ni wọ́n ti sign ẹ̀ ń sìn. Our goal is 35,000. Bó ṣe ń lọ sókè náà ló ṣe máa máa lọ. So let's see the actual number tí wọ́n ti sign petition yẹn. Ẹ jẹ́ kí a wò ó, 31,949, 31,949. But officially, 27,000, 27,000 plus wọ́n ti sign petition yẹn. That's very great. That's good news. That's good news. So people signed it, 27,013. So it's going up gradually. So hello, sir.
Ìjìnlẹ̀.
Yes sir, ẹ káalẹ́ sir o. Ẹ ṣeun sir. Ẹ ṣé gan ni sir. Láti Odùduwà Nation àti mọ̀ yín tí Mile 12.
Káàbọ̀ sórí ètò. Yes, sir.
Change your sick story into a health story today with Juice Plus.
Báwo lọ̀dọ̀ yín, sir?
With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy food blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include
Ẹ ok, kò sí wàhálà. Ẹ̀yin èèyàn, ẹ má bínú pé àwọn fídíò yẹn já lura wọn lórí kínní. Kò sí wàhálà, lẹ́yìn ètò yìí a máa gbìyànjú à send ẹ̀ sí yín. Ṣe ti gbọ́, sà? Ẹ máa fi yín sórí ẹ̀, ẹ má worry. Ẹ kàn ṣáà rán mi létí, ẹ send message sí mi sìn so that máa parí program, máa sáré wo àwọn messages wa so that máa lè send, máa lè add yín sórí platform yẹn, sà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run ẹ sà. All right, ẹ ṣé gan, sà. God bless you. Àmín àṣẹ ìdùnnú. Àmín. Àmín àṣẹ ìdùnnú. Àmín.
Lórí ètò wa Yorùbá Nation.
Àmín o.
Àgbo gbogbo ọ̀tá tó bá sọ pé kò ní ṣeé ṣe, Elédùà á bá fi ẹ̀jẹ̀ wọn rúbọ.
Àmín àṣẹ ìdùnnú. Àmín.
Ní kíákíá láti ṣe ibi tó lọ, ọmọdé ni o, àgbà ni o, ọkùnrin ni o, obìnrin ni o, ẹni yóò pé alónílé ní àbálejò tó bá ní kò ní ṣeé ṣe, lágbára Elédùà ẹ àwọn alálẹ̀ á fi wọ́n á fi ẹ̀jẹ̀ wọn ṣe ètò.
Àmín àṣẹ ìdùnnú.
Ẹ wọ́n máa fi ṣe àgbẹ̀wò fún aláti débi tá a lọ ní kíákíá.
Àṣẹ wà, àṣẹgùn.
Ló ṣe máa rí nìyẹn.
Ẹ ṣé gan, sà.
Ọlá àwọn tó ní àtọ́lọ́ sí àsìkò ilé lọ́wọ́ tó ń pàṣẹ bẹ́ẹ̀ ló máa rí.
Àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ
Ọlá àwọn ọlọ́ ọlá agbára tó fi ń jẹ́ ọba lórí gbogbo ohun tó dá, bẹ́ẹ̀ ló máa rí.
Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, sà.
Yes, sir.
Ẹ ṣé sà. God bless you, sir. Yes, sir.
Àmín, sir.
Yes, sir. Yes, sir. Ah, ẹ̀yin èèyàn wa, ṣe rí pé ó ń lọ. Eléyìí ni à ń pè ní àgbájọwọ́ tí a fi ń sọ̀yà. Tí a bá dúró, wọ́n ní kò sí bí èèyàn mẹ́ta bí wọ́n ṣe lè dúró ní méjì méjì, wọ́n ṣe lè dúró méjì méjì, kò sí. Ṣùgbọ́n tá a bá jọ fi ọwọ́ sowọ́pọ̀, tí gbogbo ẹ̀ bá ń lọ báyìí, before you know what is happening, we're gonna get our promised land. Ẹ wọ́n sì confusion ti wá láyé lá, ó ti wà láàrin àwọn ará bígan, àwọn tó jẹ́ ọ̀tá wa, because wọ́n ti ń ta para wọn sìn. So this is ìdí rèé tó yẹ pé we need to seize the opportunity láti jà fitafita sẹ́yìn pé ilẹ̀ yìí à ń lọ. Fídíò kan, àwọn fídíò kan wà tí a fẹ́ tẹ̀ sí ojú agbágbé lónìí, ṣùgbọ́n fún ìdí kan tàbí méjì, fún pé audio wa ò jáde àti àwọn iṣẹ́ tí a ń ṣe lórí platform tí a ṣẹ̀ṣẹ̀ gùn léye, iṣẹ́ yẹn ò tí ì jáde dáadáa, torí pé tá a bá ń ṣe program lọ, a máa ń gbìyànjú láti analyze àwọn nǹkan tí à ń gbé sí ojú agbágbé láti máa yànnà náà lọ́lọ́kan òjọ̀kan. Torí ẹ̀ ni a ṣe ní láǹfààní láti play àwọn fídíò yẹn fún yín lénìí, láti lè fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ará abígan tí wọ́n jára òkè ọya, pé àwọn gan inú òdù sí nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tako ààrẹ orílẹ̀-èdè àti iléeṣẹ́ ìjọba ààrẹ orílẹ̀-èdè, location confusion. But eléyìí kọ́ ni àwa fẹ́, kọ́ máa fi bread kọ́ fi kó wa ní omi ọbẹ̀ jẹ àbí omi ọbẹ̀ lọ. All we want is our nation. Tí àwa ń gbìyànjú láti sọ ní wípé tí gbogbo wa bá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, tá a bá bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ sowọ́pọ̀ báyìí, tí a bá ń ṣiṣẹ́ hands in hands with Biafrans, káwọn Biafrans náà, káwọn náà máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wa. Ẹ wò ó, tó bá yẹ pé petition tí a gbé kalẹ̀ nígbà yẹn wípé a jọ sign petition yẹn ni, at least a máa ti mọ ibi tó máa kù sí lónìí. Lóòótọ́, this petition nìkan kọ́ ló máa free wa. We need to rise up and fight for our freedom. As long as a bá sì jókòó tí à ń pariwo báwo la ṣe fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ ṣe, definitely a ní dé anywhere, a ní lè dé anywhere. That is just it, the basic facts. Ṣùgbọ́n bí a ṣe ń pariwo wípé ẹ jẹ́ ká sign petition, ẹni tó bá ní agbára kan àbí méjì, káwọn náà gbé sílẹ̀ kí a bẹ̀rẹ̀ sí ní ṣe é. Àwọn tó mọ̀ ń pa ìjà ogun Kó máa mú ọgbọ́n àtòyé tí wọ́n kó máa gbé kalẹ̀. Àwọn tí wọ́n lè sọ̀rọ̀ tó lè ṣe ètò constitution wa, ìyẹn bí ìwé àbádòfin orílẹ̀-èdè, káwọn náà gbé kalẹ̀, kó máa ṣiṣẹ́ lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn tí wọ́n sì ń ṣe ti ìwé, àwọn tó ń lọ United Nations, àjọ orílẹ̀-èdè àgbáyé, àpapọ̀ ọjọ́ orílẹ̀-èdè àgbáyé, àwọn tó ń lọ sí ìlú ọba, àwọn tó ń lọ sílẹ̀ Amẹ́ríkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, káwọn náà máa ṣiṣẹ́ tiwọn lọ. Ó dàbí àwọn méjì tí wọ́n lọ sóko, tí wọ́n lọ ṣiṣẹ́ nínú ẹ̀gàn. Ìkan dúró sókè oko, ìkan wà láàárín. Àwọn méjì dúró sáàárín, àwọn kan wà ní ìsàlẹ̀, àbí àwọn kan wà lókè oko, àwọn kan wà ní ìsàlẹ̀ oko. Àwọn méjì jọ ń roko papọ̀, wọ́n jọ ń roko papọ̀, wọ́n jọ ń roko papọ̀, wọ́n súnmọ́ra wọn díẹ̀ díẹ̀ báyìí ni wọ́n ẹlẹ́dẹ̀ wọgbà. Bàyìí tí táwọn méjì bá jọ ṣe iṣẹ́ pọ̀, tó bá máa yá, iṣẹ́ yẹn wá ṣe kíni, tó bá jára wọn, iṣẹ́ yẹn á kàn papọ̀ ni. Tó wá ṣẹ̀ṣẹ̀ wá hàn sí ojú ayé. Àbí kéèyàn lọ sínú ẹ̀gàn láti lọ kọ oko, láti lọ ṣe iṣẹ́, tó bá lọ dúró sí òkè òkè ẹ̀gàn tó ń roko, tó ń roko, àwọn tó wà lójú títì, ojú ọ̀nà, àwọn èrò tí wọ́n ń kọjá lọ lẹ́bàá ọ̀nà, wọn ò ní mọ irú iṣẹ́ tó ń ṣe. Ṣùgbọ́n tó bá wá ro tó kù fẹ́ẹ́fẹ́, kó ro kó dé ojú ọ̀nà, kó rọra mú ọwọ́ ẹ̀, kó dá dúró, kó lọ sínú ilé, kó lọ sinmi. Eléyìí ni wọ́n sọ wípé when the heat is getting tough, relax if you must to, but don't ever give up. By the time tó bá máa fi padà wá lọ́jọ́ kejì, iṣẹ́ díẹ̀ náà ló máa ṣe tó máa fi roko já ojú ọ̀nà ni, "Ah ah, ìgbà wo ni bàbá alágbájá bẹ̀rẹ̀ iṣẹ́? Bó ṣe yẹ kó rí leléyìí." Ìgbẹ́ má jẹ́ a máa sọ wípé èmi gangan ni mo gbọ́dọ̀ ṣe é, àwa gangan la gbọ́dọ̀ gbé e kalẹ̀, ẹ̀yìn ẹ̀ lè gbé e kalẹ̀, ẹ̀ kìíní kan kìíní kan. Tá a bá ń ṣe báyìí, we are going nowhere. Ẹ ṣe gan. Ìyẹn ni iṣẹ́ àkọ́kọ́ tí a fẹ́ kọ́kọ́ mú gbọ́ lónìí, which is the petition. Òun náà nìyẹn. Ẹ̀yin èèyàn wa nílé, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣe gan ni, nítorí pé bá a ṣe ń sè é, tá à ń gúnyán yìí nínú odó, tá à ń lọ ta lórí ata, tá à ń sebẹ̀ nínú ìkòkò ìṣasùn, bó tẹ̀ jẹ́ pé ó lè má ní magí àbí iyọ̀ lè má dùn, síbẹ̀síbẹ̀ ẹ̀ ń bá wa fìfẹ́ jẹ́. Torí náà la ṣe ń sọ wípé oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, èyí tẹ́ ẹ bá wa fìfẹ́ jẹ́, ẹ kú àìbínú, ẹ ṣeun, ẹ dẹ̀ kú gbogbo ìgbà. A fi àsìkò yìí a fi kí ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa tí ẹ gbé ìkànnì Yorùbá World Congress Republic of Ireland tí ẹ gbé kalẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ fún wa láǹfààní láti máa gbé ètò wa jáde lórí platform yín bá a ṣe ń gbé e jáde lórí ìkànnì wa Ìjìnlẹ̀ Rédíò ní orílẹ̀-èdè Turkey. Èyí tẹ̀ ń follow platform wa lórí YouTube ní o, lórí Instagram ní o, àti lórí gbogbo àwọn ìkànnì wa káàkiri orígun social media, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, ire báyìí lójú owó rí. Ìgbà tá a bá máa délẹ̀ ìlérí yìí, wẹ́rẹ́ báyìí ni ewé ń jábọ́ lára igi tí kò kí ń nigi lára, bẹ́ẹ̀ náà ló ṣe máa jẹ́. Ṣùgbọ́n ẹ má relax, torí pé títa ríro là ń kọlà, tó bá ti jiná tán, ńṣe ló ń doge. Ẹ bá wa share program wa, ẹ bá wa like ẹ. Tó bá di ọjọ́ kan, gbogbo kùdẹ̀kùdẹ̀ tó kù díẹ̀ káàtó lórí platform yìí, gbogbo ẹ máa di àfẹ́yìn tí eégún fi ṣọ. Ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé o. Àwa nírú gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Ṣé ẹ rí oṣù yìí, the last bar of the year, Ọlọ́run ò ní já wa ní bá o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á máa gbé wa sókè ni. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri orígun mẹ́rin orílẹ̀-èdè, location confusion, òun náà la tún ń sọ̀rọ̀ lé lórí, tí gbogbo àti èmi àtẹ̀yin tí a mọ̀ wípé òun báyìí ni ó ń ṣẹlẹ̀. Ẹ lónìí, a máa lọ sínú àwọn ìwé ìròyìn, oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ǹjẹ́ ṣé ó yẹ kí a gba ìtúsílẹ̀ wa kúrò nínú orílẹ̀-èdè location confusion. Kí ni ìdí tí a ṣe ń gbé àwọn ìròyìn yẹ̀wò lónìí ni wípé àwọn fọ́nrán ló yẹ ká máa gbé yẹ̀wò, nítorí pé tí a bá ṣe ń gbé yẹ̀wò náà, ká máa fi àwọn ìdí òtítọ́ múlẹ̀ fún yín. Bó jẹ́ pé lórí ìròyìn, púpọ̀ nínú àwọn ìròyìn tó jáde ní location confusion ló jẹ́ fake. Ṣùgbọ́n lónìí, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí kí n tó mú wa lọ sínú àwọn ìwé tí ó wà ní orí ayélujára, ní àwọn ìròyìn tó wà ní orí ayélujára, torí pé wọ́n ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ báyìí ò ní iye ọmọkùnrin.
Ẹ jẹ́ n fi àsìkò yìí kí n fi bá àwọn ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá, kí n fi bá wọn sọ̀rọ̀, àwọn ẹlẹ́sìn wa ní location confusion in general, kí n bá wọn sọ̀rọ̀. Ọ̀rọ̀ kan jà rìnrìn nílẹ̀ tí àwọn kan sọ wípé òmìnira tá a fẹ́ gbà bí ìtúsílẹ̀ tá a fẹ́ gbà yé ẹnu mi àgbò, ẹ má bínú, torí pé wọ́n ní ọ̀rọ̀ ló ká ìyá ọba lára tó sọ pé òun ìyá ọ̀bọ. Èmi ò rọ́ba fún, torí pé ẹni tó bá rọ́ba fún lọ́ba ń pa. Àwọn kan sọ wípé ìtúsílẹ̀ tí a ń jà fún yìí, wípé àwọn ẹlẹ́ oníṣẹ̀ṣe òun ló fẹ́ jà fún ìtúsílẹ̀. Ìbéèrè kó wá jáde sí mi lẹ́nu nígbà tí mò ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí. Lóòótọ́ àti yànnàná àwọn ọ̀rọ̀ yìí, ó ti tó bíi ẹ̀mélòó kan tí a ti yànnàná ẹ̀, ṣùgbọ́n ìbéèrè kan tó jáde lẹ́nu mi àbí tó wá sí mi lọ́kàn gbà tí mo gbọ́rọ̀ yìí ni wípé wá wò wípé fine, ẹ jẹ́ ká gbà pé àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àbí àbáláyé, èmi tí wọ́n tún lè pè ní ẹ̀sìn àṣẹ̀ǹbáyé. Kí nìdí tí mo ṣe ń pè ní ẹ̀sìn àṣẹ̀ǹbáyé ni wípé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n gbàgbọ́ pé tá a bá kú, pé àtún máa tún padà wá, a máa ń táyé wá. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí bàbá Bọ̀dé, Ìyétúndé àbí Ìyábọ̀ àbí Babátúndé. Ìgbàgbọ́ Yorùbá yẹn wípé téèyàn bá lọ, a tún padà wá. Kódà Bíbélì fẹsẹ̀ múlẹ̀ wípé Èlíjà lọ, ó tún padà wá, òun ló di Jòhánù onítẹ̀bọmi. Quran gan gan náà, ìwé alápọ̀nlé náà fi ẹsẹ̀ múlẹ̀ wípé Ísá tó jẹ́ ọmọ Mariama tó lọ, òun náà ló tún wá padà, ló tún máa wá padà wá ṣe ìdájọ́ ayé. Eléyìí tó túmọ̀ sí pé tí èèyàn bá lọ, èèyàn tún lè padà wá, bó ti yẹ pé ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbà sọ ọ́ sí. Mo wá béèrè nǹkan kan o lọ́wọ́ ara mi wípé ó dáa, a ti gbà wípé àwọn ẹlẹ́sìn àṣẹ̀ǹbáyé àbí àbáláyé òní wọ́n ń jà, ìyẹn ẹlẹ́sìn ìbílẹ̀ tiwantiwa tí wọ́n fẹ́ gba òmìnira, tí wọ́n fẹ́ gba ìtúsílẹ̀ Odùduwà sílẹ̀ wá ní. Ǹjẹ́ àwọn tí wọ́n ti ń pa, táwọn Haúsá Fúlàní ti ń pa látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pààyàn, ṣé ẹlẹ́sìn àbáláyé ni wọ́n ni àbí Kìrìsìtẹ́nì àti mùsùlùmí wà lára wọn? Tá bá wo gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá, èyí tí ò bá sọ wípé Kìrìsìtẹ́nì lòun lónìí, a sọ wípé mùsùlùmí lòun. Kò sí ọba kan ṣoṣo àbí ìwọ̀nba péréte lọ́ba tó lè gbàgbọ́ wípé ẹ̀sìn ìṣẹ̀ṣe àbáláyé àbí àṣẹ̀ǹbáyé làwọn ń sìn. Ṣùgbọ́n gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá àti àwọn olórí wa gan, wọ́n máa sọ pé Kìrìsìtẹ́nì làwọn o àbí mùsùlùmí. Ọba Olúfọ̀n tìlú Ìfọ̀n tí wọ́n pa lọ́sẹ̀ tó kọjá, mo wá béèrè, mo ní ṣé ẹ̀sìn ìṣẹ̀ṣe ni wọ́n ní àbí Kìrìsìtẹ́nì ni wọ́n ń pera wọn? Ìbéèrè láti ẹ̀ka máa bira wa léyìí. Ìbéèrè kejì tó tún wá sí mi lọ́kàn ni wípé ìgbà tí wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n béèrè wípé nínú ọkàn tèmi ni wípé ilẹ̀ wa tá a fẹ́ gbà yìí, ǹjẹ́ ṣé wọ́n kọ́ sórí ilẹ̀ náà wípé ìwọ gbọ́dọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí kó o tó jà fún òmìnira? Torí pé lọ́jọ́ sí àìmọye ẹ̀sìn ni ó wà nílẹ̀ Yorùbá nígbà náà. Lóòótọ́ wọ́n bọ àwọn òrìṣà ńgbà náà, wọ́n fi èèyàn rúbọ, wọ́n ṣe oríṣiríṣi nǹkan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ńgbà yẹn, ìpayà àti ìfọ̀kànbalẹ̀, ìpayà òfin àti ìfọ̀kànbalẹ̀ láàrin ìlú ó gbilẹ̀ kọ̀kọ̀ọ̀kan. Ìfẹ́ aráàlú ni ọba láyé ń kọ́kọ́ ń ṣe kó tó di wípé wọ́n tó ṣèfẹ́ ara tiwọn. Lóòótọ́ ọba ló nílẹ̀, ọba bá lórí ohun gbogbo. Aráàlú a máa ṣe ìfẹ́ ọba, ọba a máa ṣe ìfẹ́ aráàlú, ìyẹn lọ́jọ́ sí. Eléyìí tuntun mo tún wá gbọ́ tó tún wá bà mí lọ́kàn jẹ́ jù ní wípé láàrin àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá táwọn èèyàn wá lọ bá, ohun tí wọ́n sọ fún wọn ni wípé olórí ẹ̀sìn mùsùlùmí lórílẹ̀‐èdè location confusion oní Sultan tìlú Sokoto.
Wípé ohun tí ó bá sọ òun làwọn tẹ̀lé, òun làbẹ́ gé. Ó wá mú mi rántí òwe Yorùbá tó sọ wípé wọ́n ní bàbá wọ́n ní ọmọ yín máa gọ̀, ó ní tí ò bá kú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáhùn ìbéèrè yìí: kí ló ń pọmọ bí ò bá ṣàgọ̀? Mùsùlùmí tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá tó wá sún lọ bá wípé, ẹ̀yin bàbá wa, ẹ mà ní bí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣe ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká dìde wíyà ká kúrò láàrin orílẹ̀-èdè location confusion, ìgbé ayé táwa ń gbé yóò tẹ́ wa lọ́rùn. Èsì tó máa fún wọn, kì í ṣe èèyàn kan, kì í ṣe ẹni méjì, kì í ṣe mẹ́ta ló ń fún wọn nírú èsì kan náà, wípé àwọn wà lábẹ́ ìṣàkóso Sultan of Sokoto, wípé ohun tí Sultan of Sokoto bá ti sọ, òun lábẹ́ gé, òun làwọn tẹ̀lé nílùú bàbá tiẹ̀. Ẹni wípé àwọn tí orúkọ wọn wà ní blacklist wa, wọ́n pọ̀ gan. Ìgbà tó ní mo kọ́kọ́ gbọ́rọ̀ yìí, mo kọ́kọ́ jókòó, mo ronú mi wò wá ní wípé àwọn bàbá wa, wọ́n ní ọmọdé ló ń ṣèyàn. Ǹjẹ́ ṣó há ṣáà gbọ́ rí wípé àgbà tún ń ṣe ni? Ṣáàgbà ní ká sọ pé ó ń ṣe àwọn ará bíi ni, àbí ọmọ tó yóò gbọ́n? Hello, sir. Hello, yes sir.
Ọ̀rọ̀ tí ẹ̀ sọ lọ́wọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ inú bí mi àwọn akúrí mùsùlùmí bíi ìbéèrè tó gbé owó tó ń sọ̀rọ̀ tó tí mùsùlùmí tó bá gbọ́ mi, tó bá wà nínú wọn, tó bá gbọ́ mi báyìí. Èmi Sheikh Ibrahim Yusuf Abdullahi ló sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Àáfàá gidi ni mí. Àáfàá tó sì ní ìtumọ̀ ni mí. Wèrè mùsùlùmí gidi ni àáfàá tó pèrè ní mùsùlùmí tó bá ń sọ̀pọ̀ irú gbólóhùn yẹn, ó kú lórí kò gbọ́n, ó gọ̀. Ìsìláàmù rẹ̀ kọ́ alágọ̀, àlùkùránì ò kọ́ alágọ̀, ànẹ́bí ò kò sí àgọ̀ nínú súnà nígbà Muhammad pé ká máa lè ṣàfẹ́kọ̀ọ́ wa. Ǹjẹ́ ẹ̀kọ́ mi yé?
Bẹ́ẹ̀ ni sà.
Tàbá wá ní mùsùlùmí, tàbá ní mùsùlùmí kan, ó ń lọ ń ta ìtàkùsà tó máa ń sọ tàkùsà nítorí kẹ́kẹ́ àdé tá à ń lọ lórí ìta dáwọ́lé tó tó kí àrí ìtúsílẹ̀. Ọba ní ayé tó ní ọ̀run á gbé èdè pẹ̀lú gbogbo ohun tó ní lágbára.
Àmín o.
Á gbé ọba tó ní ayé, tó ní ọ̀run, tó ní àlùkùránì, tó ní ọba tó ní kàábà tá à ń kọjú sí òun, yóò gbé èdè pẹ̀lú gbogbo ohun tó ní.
Àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè, á bá yín ṣàmì sí. Ah, ojú òpó yẹn ò dáa. À ń gbọ́ yín sà. À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà. Ah. Ó dà ṣẹ́ẹ̀rì, wọ́n ní oko tí ò bá jìn, ilá òkè ń kó. Lára àwọn olórí ẹ̀sìn Islam tó sọ ọ̀rọ̀ yìí, wọ́n wà nípínlẹ̀ Ondo. Mi ò tí ní dárúkọ agbègbè yẹn. Hello sir. Yes sir, kò sí wàhálà sir.
Báwo ni mùsùlùmí tó máa jókòó, tó máa gbé ọkọ̀ kalẹ̀, tó máa ronú wèrè yẹn? Nígbà tí wọ́n ti ń ta tó sí àwọn Haúsá Fúlàní tí ṣe wèrè bọ̀. Ṣé mùsùlùmí ni kò ṣe ẹ̀ ṣé àwọn ẹlẹ́bọ ṣé ó ṣẹ̀ tí wọ́n pa?
Àbí o.
Ní ẹlẹ́bọ. Tí kìrìsìtẹ́nì ò sí máa tọ́ pa. Wọ́n ya ilé òòṣà wo ni wọ́n ti lọ yà tí àwọn kò bá ti lọ pa wọ́n rí? Ilẹ̀ gbogbo tí Fúlàní jẹ nílẹ̀ Yorùbá. Ilé òṣìṣẹ́ tí ó gbogbo tí àwọn olóṣà dá ní.
Àbí o.
Gbogbo èèyàn tí wọ́n ń pa nílẹ̀ Yorùbá, táwọn olóòṣà ni wọ́n ń pa mẹ́. Àwọn tó ń pa nílẹ̀ Kogi, Ondo State, káàkiri Ọ̀yọ́ State, àwọn olóòṣà ni. Ṣebí mùsùlùmí ni wọ́n ń pa mẹ́? Ṣebí kìrìsìtẹ́nì ni wọ́n ń pa mẹ́? Ṣebí àtẹnujẹ àtẹnujẹ.
Òun ló ń pa àwọn èèyàn wa lọ.
Òun ló ń dà wọ́n láàmú.
Àtẹnujẹ yẹn ló dẹ̀ máa pa wọn lásìkò tá a wà. Gbogbo ẹnu mo fi sọ, gbogbo ẹnikẹ́ni tó bá ń lérò pé kò ní ṣeé ṣe, ní agbára Ọlọ́run, ọba tó lè kàábà tá à ń kọjú sí, tó ní àlùkùránì tá ń tẹ̀lé, ọba tó ní ọ̀sán àti òru pẹ̀lú gbogbo wákàtí àti àsìkò àti ìgbà tó wà nínú ẹ̀. Ẹ agbèrú ṣẹ̀dá bẹ́ẹ̀ ni.
Àmín àṣẹ Èdùmàrè.
Agbèrú ṣẹ̀dá bẹ́ẹ̀ agbèrè kò ní ní agbára.
Àmín o.
Mo fi ọba tó mo fi ọba tó ní ayé tọ̀run, tó ní ayé àti ọ̀run àpẹẹrẹ, tó ní agbára àti àṣẹ tó fi pọ̀ tó gbogbo nǹkan tó dá àti nǹkan tó ní. Á jẹ́ kó rí bẹ́ẹ̀ gbogbo ẹnikẹ́ni tó rò pé òun ní agbára kan láti lè máa fi ṣe ìbàjẹ́ àbí láti lè máa takò wá lórí ìta fẹ́ ṣe, ọba tó ní ayé àtọ̀run á gbé e.
Àmín. Àmín àṣẹ Àmín.
Òní gómìnà láyé.
Ẹ ṣé gan sà.
Ọlọ́run láàbí.
Ẹ ṣé sà.
Ẹ má jẹ́ kí gbólóhùn wọn kan, gbólóhùn kan làbí ẹ̀ máa fi ìhùwà sí wọn kan tẹ́ bá gbọ́ àbí kọmíṣàn kan tẹ́ bá gbọ́. Ẹ má jẹ́ kí ẹni bọ́ má jẹ́ kó discourage àwọn.
Kò sẹ́ni tó lè discourage, ṣùgbọ́n láti sọ síta káwọn lè mọ olórí ẹ̀sìn tí wọ́n ní.
Tẹ́rí gbogbo sọ́sọ yẹn, kémi tó lè gbà wípé ọ̀rọ̀ ni wọ́n sọ, àyàfi tó bá ju Ọlọ́run tó ní wá lọ. Àyàfi tó bá jẹ́ sí pé àtẹ agbára wọn àtèyí tí wọ́n ní àtèyí tí wọ́n rò pé àwọn gbà nínú nǹkan náà ló dá ilẹ̀ àti sánmà, tó sì dá òrùn àti òṣùpá, tó sì dá gbogbo àsìkò àti gbogbo tọ́lọ̀ ń dá fún ẹ̀. Ló fẹ́ bí àwọn ni wọ́n dá àbí Ọlọ́run pè wọ́n sílẹ̀ nígbà tó fẹ́ ṣe, tó fẹ́ dá ìṣe, tó fẹ́ dá gbogbo tá à ń sọ nìkan lọ́nà wá lágbára tó lè dá ilẹ̀ ìlẹ̀ àti sánmà àbí òrùn àti òṣùpá rẹ̀. Ẹ gbọ́ mi sà.
Ẹ ṣé gan sà.
Kò sí ohun tí wọ́n fi wá ṣe.
Àmín àṣẹ. Ẹ ṣeun sà.
Lópin ìgbà tí wọn wá sí Ọlọ́run, kò sí ohun tí wọ́n fi wá ṣe lágbára Ọlọ́run adé tá à lọ.
Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan sà. God bless you. Amen. Ẹ ṣeun sà. Àwọn kan náà ṣì wà lórí òpó. Ẹ rí àwọn tá à ń sọ yìí. Hello. Hello.
Hello, sir.
Yes ma, ẹ káalẹ́ ma. Yes ma, ẹ káàárọ̀ ma. Hello ma.
Hello.
Yes ma, à ń gbọ́ yín ma. Bólẹ̀ tí ń pè wá ma. Yes ma, à ń gbọ́ yín ma.
Hello.
À ń gbọ́ yín ma, à ń gbọ́ yín. Yes ma. Yes ma. Yes ṣe.
Tí mo kàn fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn sà, òun náà ni pé tí a rí àwọn mùsùlùmí tí a bá ti rí tó bá ti sọ̀rọ̀ àtọ́jẹ́ wípé a máa wò ó wípé ẹni tí Yorùbá ni tó lè fi ṣe Yorùbá, tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ló ti wà lọ́jọ́ tó pẹ́, tó ti wá darapọ̀ mọ́ Yorùbá, ọ̀ tó jẹ́ pé wọ́n ti sílẹ̀ Yorùbá tó darapọ̀ mọ́ Yorùbá. Ṣé ẹ rí gbogbo àwọn mùsùlùmí náà fojú wò nílẹ̀ Yorùbá wa yìí tó jẹ́ pé wọ́n ní Yorùbá o, ọ̀pọ̀ nínú wọn Fúlàní Haúsá ni wọ́n. Ṣé ìgbọ́n mi sà?
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ nínú wọn Haúsá ni wọ́n, Fúlàní ni wọ́n. Gẹ́gẹ́ bí ìgbà ẹ̀rù márùn tó wà ní Sẹ́ríkì tó lòun Sẹ́ríkì ní Èkó ló ti jẹ tó jọba ní Èkó tó jẹ́ Fúlàní. Ìyẹn sọ jáde lẹ́nu wípé ọba Fúlàní, ọba Haúsá lòun ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo ilẹ̀ Nàìjíríà. Ó ní ilẹ̀ Yorùbá dẹ̀ lòun bí àwọn ọmọ òun sí, pé ìlú Èkó lòun bí gbogbo ọmọ sí, ibẹ̀ lọ́mọ òun dàgbà sí, pé òun ní àṣẹ ní ilẹ̀ Yorùbá yẹn láti nǹkan tó bá wù. Òun dẹ̀ ní àṣẹ láti jẹ oyè ẹ̀, láti joyè gómìnà àbí nǹkan kan. Ṣé ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín mà.
Ní ilẹ̀ Èkó yẹn tó jáde, ó máa gbé tó jẹ́ pé àwọn mọ́tò máa tẹ̀lé lẹ́yìn ní odidi Haúsá
Ah.
tó wá ń jọba nílẹ̀ Yorùbá. Yorùbá wo ló tó bẹ̀ nílẹ̀ Haúsá tó lè jọba ṣe bẹ́ẹ̀ yẹn? Torí ẹ̀ ni mo ṣe ń ṣàlàyé fún yín pé gbogbo àwọn tẹ́ bá ti rí tó bá ti sọ̀tọ̀ kúsọ lẹ́nu kọ́ sọ́wọ́ lé Yorùbá o. Wọ́n kò darapọ̀ mọ́ Yorùbá ni tí wọ́n ń jẹ́ orúkọ Yorùbá ìkíní nìyẹn. Ìkejì, iṣẹ́ tí wọ́n rí àwọn tọ́nà wọn politician ilẹ̀ Yorùbá. Wàhálà ìwọ́pọ̀ kì í ṣe gbogbo wọn lọ́mọ Yorùbá kà. Wọ́n kàn ń jẹ́ orúkọ àwa Yorùbá ni. Èmi ìtumọ̀ ilẹ̀ Yorùbá yẹn lọ́dún wọn síbẹ̀ wọ́n dàgbà jọ ọmọ Fúlàní ni wọ́n. Tó jẹ́ wípé àwọn Fúlàní náà lọ ọ̀wọ́n náà tún gbé wọn jù ní pé kí wọ́n wá máa jẹ gómìnà, kí wọ́n wá máa jẹ, kí wọ́n máa ṣe politics, máa ṣe politics, máa jẹ gómìnà nílẹ̀ Yorùbá.
Kì í ṣe ọ̀pọ̀ àwọn gómìnà náà ní ilẹ̀ Yorùbá wa ní ọmọ Yorùbá tó ń ṣe Yorùbá.
Ṣùgbọ́n
Yorùbá, Fúlàní ni wọ́n.
Ẹ mọ̀ nǹkan tí mo kàn, ẹ mọ̀ nǹkan tí mo observe láàrin ẹ̀ mọ̀ ní gbogbo àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá ni wọ́n, ṣùgbọ́n ìjẹkújẹ ó ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn jẹ́. Wọ́n ti tí ọwọ́ wọn bọ́ ṣọlọ̀, wọn ò lè sọ òdodo mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló jẹ́ pé inú ẹgbẹ́ òkùnkùn ni wọ́n jọ wà, tí wọ́n ti jọ múlẹ̀, wọ́n ti jẹ lórí ewé, wọ́n ti jọ jẹ lórí ewé, wọn ò dẹ̀ gbọ́dọ̀ dáadáa ara wọn. Nǹkan tó fa ọ̀pọ̀lọpọ̀ wọn nìyẹn, ṣùgbọ́n wọ́n máa fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ láìpẹ́ láì jìnnà pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí àwọn olórí ẹ̀sìn mùsùlùmí tí à ń sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn Ondo State ni wọ́n lára wọn wà. Categorically, I am from Ondo State. Wọ́n ní ilé ni a ti kẹ́ṣọ̀ọ́ ròde. Téèyàn bá bo ara ilé ẹ̀, tára ilé ẹ̀ bá ṣe nǹkan tí ò dá, tó bá bò mọ́lẹ̀, tára àtà bá pa wálé, kò léèwọ̀. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ fi ara lé, kẹ́ kọ́kọ́ fi jófin ná. Tẹ́ bá fi jófin, àwọn ará àtàwọn á lè bẹ̀rù yín. Ọ̀gbọ́n nǹkan tí mo believe ni pé ọmọ àlè Yorùbá ní àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí tó bá sọ wípé òun ò lọ́wọ́ nínú nǹkan tá à ń ṣe yìí, ọmọ àlè pọ́nbélé ọ̀rọ̀, bóyá Fúlàní ló bá yẹ ẹ̀sùn tó lóyún ẹ̀, torí wọ́n ní pé ilé tó bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà. Tọ́mọ àlè ibẹ̀ bá dàgbà tán, ẹ máa rí pé lè máa dàrú. Ṣùgbọ́n kò sí bó pẹ́ bóyá náà, ẹrú náà ló máa fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹrú, ìwọ̀fà bò wá fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ìwọ̀fà. Bó ṣe wà nìyẹn. Láìpẹ́ láì jìnnà, ibi tí wọ́n bá tán sí, a máa fi wọ́n síbẹ̀, àti ọba àti ìjòyè àti gbogbo politician àti olórí ẹ̀sìn tó láwọn ò lọ́wọ́ nínú nǹkan tá à ń ṣe yẹn, lágbára lọ́wọ́ Ọlọ́run, pẹ̀lú àṣà àwọn onílẹ̀ àtọlọ́run ọba Elédùmarè tó dálé ayé, wọ́n máa lálẹ́ gbẹ̀yìn ni láìpẹ́ láì jìnnà. Ohun tí mo mọ̀ tó dá mi lójú nìyẹn. Ẹ ṣé gan ni ma. God bless you ma. Ẹ ṣé ma. Yes ma. Ẹ ṣé ma. Àmín ma. Yes ma. Yes ma. Ẹyẹ èèyàn wá lé, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Mi ò wà surprised, mi ò wà surprised, torí pé àwọn ẹlòmíì gangan wọ́n mọ̀ọ́mọ̀ fi ara wọn sínú ìgbèkùn, wọ́n mọ̀ọ́mọ̀ fi ara wọn sínú ìdè, wọ́n mọ̀ọ́mọ̀ ṣera wọn ní ẹrú nítorí nǹkan tí wọ́n fẹ́ jẹ kò jẹ́ kí wọ́n gbọ́n. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òwe àwọn bàbá wa ti máa ń pa lóòrèkóòrè wípé àìmètè àìmèrò ló mú kí ọmọ ìyá mẹ́fà kú sóko ìwọ̀fà 200 fà. Ṣùgbọ́n èmi ń tèmi o, èmi ò ní í jẹ́ bá wọn kú sínú oko ìwọ̀fà 200 fà. Àjọ máa délẹ̀ ìlérí kókókó ilé kókó báyìí ní tagbe. Ẹ̀dá tí ò bá gbàgbọ́, ìbáà jẹ́ àáfàá àbí mùsùlùmí àbẹ́lẹ́sìn kan àbáláyé, lágbára lọ́wọ́ Ọlọ́run, a lè jọ délẹ̀ lérí, ṣùgbọ́n wọn ò ní jèrè ilẹ̀ lérí, torí pé níta ń jà fún yìí tí wọn náà pọ̀ jù bẹ́ẹ̀. Mo imagine, mo kàn jókòó, mo imagine wípé kéèyàn kó wà ní location confusion yẹn, kó rò pé òun ti lówó àrírú ẹ̀ rí, kó ní owó yẹn, ká tẹ̀ gbà pé yes, ó ní owó, wàláhì inú ìgbèkùn ni wọ́n ń gbé. Ó dáa, màá ṣe báyìí, tí n bá ń jáde láàárọ̀ la, màá ṣe fídíò, ẹ rí bí wọ́n ṣe kọ́ ilé wọn níbí wípé kò sí fence. Ṣùgbọ́n àwọn tí wọ́n pe àwọn olólówó yìí, ọkàn wọn ò balẹ̀. Wọ́n máa inú ọgbà ẹ̀wọ̀n ni wọ́n ń gbé. Wọ́n á kọ́lé tí wọ́n wá fence tó ga gàgàràgà tó fẹ́ ga tó a story building, òun náà máa mount tó máa fi sọ̀rọ̀ àdára wọn, fi ra wọn sínú ìgbèkùn. Kò ní sí fresh air, kò sí ventilation, torí ẹ̀rù máa bà wọ́n wípé tí mi ò bá ṣe fence, àwọn hoodlums lè wọlé. Wọ́n á kó sójà ayé àtọ̀run, wọ́n á fi guide ara wọn. Wọ́n ti gbàgbé pé Ọlọ́run ọba nìkan òun ló lè fúnni ní ààbò tó péye, kì í ṣe ẹ̀dá ènìyàn. Bí wọ́n ṣe ń guide ara wọn tó yìí náà, ikú wọn ló ń pa wọ́n.
Ṣé Abba Kyari kò ní security? Security ẹ̀ ò tó àbí? Abacha ńkọ́? Olórí ogun orílẹ̀-èdè, the whole giant of Africa then, now the sleeping giants, ṣé kò ní security tó ni? Ṣùgbọ́n ìgbà tó tásìkò, Ọlọ́run sọ wípé mo ti dé. Bí àṣà ọ̀rẹ́ mi kan ní, bọ́lọ́run bá sọ pé òun dé o, kò sí ẹ̀dá kankan tí ó sọ pé kò ì dé. Ìgbà tó lọ́n sọ pé Abacha mo ti dé, Abacha ò lè dá ikú dúró. Ikú yẹpẹrẹ, ikú tí ò dá, ikú tí ò tiẹ̀ nílá ló tẹ̀ tó wá padà kú. Ìgbésí ayé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tó wà Nàìjíríà lónìí, kò wu èmi as a person, torí pé bí tá a wà yìí, ẹ̀ lè rí bullet very fence. Báǹkì wọn gan kò ní fence. Tí n bá ṣe video coverage lọ́la, lọ́sàn-án ọ̀la, tó bá tún di alẹ́, bó jẹ́ 10 minutes, màá tún lọ sí ilé ìfowópamọ́ kan, báǹkì kan wà nítòsí ilé mi bí, màá wá ṣe video coverage ẹ̀ rí bó ṣe rí lálẹ́. Ó single security man ẹ̀ lè rí bẹ́ẹ̀ láyé pé wọ́n guide ẹ̀, wọ́n tanná yanyanyan sínú báǹkì ni. Ìgbà tó jẹ́ pé ọkàn wọn balẹ̀, wọ́n ṣe ìfẹ́ aráàlú, ohun tó tọ́ sí aráàlú wọ́n fún wọn. Ibi tó yẹ káwọn èèyàn ti mọ̀ bá a ṣe ń ṣàlàyé, tá à ń sọ̀rọ̀, tá à ń ṣe gbogbo ẹ̀, tá à ń wé gbogbo ẹ̀ mọ́ra wọn, tó yẹ kí wọ́n ti mọ̀ léléyìí wípé tó bá jẹ́ pé ìlú dáa, kò sẹ́ni tó máa fi àsìkò ẹ̀ sílẹ̀ kó a máa sọ̀rọ̀ lórí social media. Ṣùgbọ́n torí pé ìlú ò dáa, Koiki Media wọ́n ti fẹ́ẹ́ ní gbogbo UK tán, especially that London. Ó fi gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó fi hàn gbogbo kálukú wa. A rí bó ṣe rí. Ilé mélòó ló ní fence ní UK? In fact, mo láǹfààní láti lọ síbi tí àwọn government officials tí wọ́n ń gbé nílùú yìí, VIPs. Yes, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ibi táwọn VIPs wà, mo wo gbogbo ilé wọn bó ṣe kọ́. Àǹfààní wà fún àwọn mẹ̀kúnnù bíi tiwa láti gbé ń bẹ̀, provided you can afford the money láti rent ìlú ilé tí wọ́n ń gbé. It's open to everybody, but ẹ lè rí fence ẹyọ kan nílé wọn, kò sí. Kẹtórílé tí wọ́n fence bíbá yìí, ó pẹ́, ó pẹ́. Kò ṣe pé kò sí rárá, ṣùgbọ́n ó ṣọ̀wọ́n kátórílé tí wọ́n fence. Pàtó pé ọkàn wọn balẹ̀, everybody wà okay. Ìwọ tó o bá lówó lọ́wọ́, o lè lọ sí báǹkì lọ yáwó, wàá lè máa sún díẹ̀ díẹ̀. Tó bá gbaṣẹ́ lọ́dọ̀ àwọn ìjọba orílẹ̀-èdè òkèèrè, orílẹ̀-èdè míì, wọ́n á ti fún ẹ ní 80%. Tó bá wá bá gọ́ọ̀mẹ̀ntì wọn bí as a citizen of this country, they will give you 80% of that contract upfront. Contract tó fẹ́ lọ execute ní another country, wọ́n máa fún ẹ ní 80% upfront payment. Wọ́n á yẹ ẹ ní bank, wọ́n á lọ fi execute program yẹn àbí project yẹn. Tó bá ṣe project tó successfully, wọ́n á dá owó wọn padà fún wọn. That's what we call a country. Turkey ò ní anything. Now, nǹkan tí a ń rò lélẹ́yìí, ẹ̀yin bàbá wa mùsùlùmí, àtẹ̀yin olórí àfáà, ẹ̀yin imam, àtẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ̀ sọ wípé ẹ̀ ní lọ́wọ́ ní nǹkan tá à ń ṣe yìí, ìgbà kan ń bọ̀ tó yẹ pé àwọn ọmọ ìjọ yín wọn ò ní lè gbà yín. Ẹ wo àwọn Fúlàní nígbà tí wọ́n bẹ̀rẹ̀, ṣé kò sí mùsùlùmí láàrin àwọn Haúsá ni? Mùsùlùmí pọ̀ lọ bíbà torí ẹ̀sìn wọn ni. Kìrìsìtẹ́nì díẹ̀ ló wà láàrin wọn, ṣùgbọ́n ẹ wo bí wọ́n ṣe ń pa wọ́n bí ìpa ẹ̀sìn. Ṣé Sultan of Sokoto wà alive then kó sọ̀rọ̀ ní ìwọ̀n ìgbà tó jẹ́ pé àwọn ará bíi wọ́n ń pa èèyàn tí wọ́n, àwọn Haúsá tẹ́kùn jọ gbédè ara wọn, tí wọ́n discriminate nínú killings yẹn? Kẹwàá wò bó ṣe máa jẹ́ nígbà tí wọ́n bá dọ̀dọ̀ tí yín. Àwọn tí wọ́n ń pa nílẹ̀ Yorùbá yìí, àrí Kìrìsìtẹ́nì, àrí mùsùlùmí lára wọn. Ẹ jọ̀ọ́, arábìnrin tí wọ́n fi ẹran jẹ oko wọn ní Gàngàn, tá a gbé ọ̀rọ̀ wọn sórí program ní last month, ṣẹlẹ́sìn àbáláyé ni? She's a Muslim.
Wọ́n dẹ̀ jẹ́ lájẹgbé, wọ́n gbalẹ̀ lọ́wọ́ ẹ̀ lágbàgbé dóò àwọn ọlọ́mọ bó ṣe ṣe ra wọn. Anyway, àwọn kan sọ pé wọ́n ti gbé Sẹ́ríkì lọ, but mi ò gbọ́ anything pa wọ́n gbé Sẹ́ríkì lọ o. Tí wọ́n bá dẹ̀ gbé Sẹ́ríkì, àbílẹ̀ Yorùbá yìí kọ́ ni, orílẹ̀-èdè location confusion kọ́ ni. Akànnì ká kàn sọ yẹn díẹ̀ lónìí ni. Advice yìí o, àbẹ̀yìn àkànṣẹ́lì, ẹ continue láti máa ṣe lọ, ṣùgbọ́n tó bá yá, gbogbo yín lórúkọ yín ti wà ní blacklist. Tó bá bẹ̀rẹ̀ sí ní dì pẹ̀lú yín, wàláyé máa sọ̀rọ̀, kò ní sẹ́ni tó máa dá yín lóhùn. Àtẹ̀yẹ ọba tẹ́ ẹ̀ ṣú sí wa, ẹ continue láti máa ṣe nìṣó. Gbogbo apáta la máa gbèrè iṣẹ́ tiwa. No, according to nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan wípé àsìkò lélẹ́yìí ká seize opportunity yìí láti ṣe kíni, láti kúrò ní location confusion, torí pé àwọn gangan fúnra ara wọn, wọ́n ti ń fi ẹnu ara wọn kó bára wọn báyìí. Àwa nìkan kọ́ làwọn ń pariwo pé kò sí security ní Nàìjíríà. Àwa nìkan kọ́ là ń sọ̀rọ̀ wípé wọ́n ń pani, wọ́n ń jínigbé, wọ́n ń ba nǹkan wa jẹ́ Nàìjíríà. Inú mi dùn, mo láyọ̀ láti sọ fún yín pé àwọn Fúlàní gangan tó jẹ́ ara wọn gan, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní takora wọn. Kí ló tún wá kù? Kí la tún fẹ́? Ìgbà táwa ń sọ, táwọn Biafra ń sọ, táwa náà ń sọ, some people are saying wípé à ń fẹ́ lójú ni, à ń fẹ́ lójú ni. Now the Hausa Fulani themselves, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lament. Ok, ẹ kí lorúkọ woman yìí tó ṣe rally gba EndSARS, Yusufu, kí lorúkọ ẹ̀? Ṣọmọ Yorùbá ni? She's from the northern part of the country. Even Aisha Buhari gan sọ pé ó regret pé ó invest owó sí Nàìjíríà. So kí ni evidence àtúnfẹ́? The northern governors, àwọn náà ti ń takò presidency. So kí ni nǹkan tó tún wá jẹ́ evidence ẹ̀ tún need lọ́wọ́ wa báyìí? Ẹ má jẹ́ kí a ṣe bí àṣìṣe táwọn Biafra ṣe lọ́dún 1966 during the Igbo massacre. Don't let us make the same mistake this time around. Mo sọ with evidence wípé why tí United Nations ṣe support Biafra in 1967 ni wípé they failed to declare their sovereignty, they failed to declare their nation ní 1966 during the Igbo massacre. According to the paper, wọ́n ní 500,000 people ni wọ́n pa ní north, but according to more than 3 million Igbos were killed in 1966 between May and November 1st, 1966. Over 300, 3 million Igbos were killed. But because they failed to declare their independence in 1966, lẹ́yìn tí Igbo massacre ti lọlẹ̀ ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń declare ní May 1967, because they failed to react time tó yẹ kó react. Nǹkan tó fa gangan, one of the major reasons tí United Nations ṣe support wọn yẹn. And now that the ovation is loud, I believe this is the right time for us to declare our nation, to let the rest of the world know wípé we don't want to be part of Nigeria anymore. A mọ̀ pé ìjà máa ṣẹlẹ̀. Táwọn ò bá gbé ọ̀wọ́ ọjà wá, àwọn náà máa gbé ọ̀wọ́ ọjà dìde. But we need to start it now. Ká bẹ̀rẹ̀ pẹ̀lú self defence. Bó jẹ́ guerrilla warfare, let's start it. We can do it, because what a heart can conceive, it can achieve. According to a proverb nílẹ̀ Igbo, only when someone says yes, his personal God affirms.
But òwe yẹn ò sọ wípé when God says yes. Wọ́n ní when someone says yes, his personal God affirms. Hello sir, bàbá wa láti ilé ayé, ẹ káàbọ̀ sórí ètò sir. Láti ilé ayé, ẹ ṣeun sir, ẹ káàbọ̀ sir, ẹ sir. Kẹ tó tẹ̀síwájú sir, kẹ tó tẹ̀síwájú sir, píṣọ̀ tẹ fi ṣe DP yìí, mo fẹ́, mo ní ìdí ẹ̀, mo fẹ́, ẹ mọ̀ pé artist ni mí, mo fẹ́ paint ẹ jọ. Bí àtẹ bá lè send the picture yẹn sí mi. Ẹ ṣe, that is very nice. Okay sir, ẹ ṣe gan sir. À ń gbọ́ yín sir.
Ṣẹ́rí ohun tó ṣẹlẹ̀, àwọn madam kan wọ́n ṣe program lẹ́nu, mo bẹ̀ pé mo lè sọ nǹkan tí mo fẹ́ sọ yìí, mo sọ fún wọn.
Yes sir.
Ẹ̀sán àwọn ọkọ̀ kò yẹ ká ṣe. Ṣe yín sà?
Bẹ́ẹ̀ sir.
Ìjà ń bọ̀, ogun ń bọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀ka dì í bẹ́ẹ̀. Ṣẹ́rí tẹ́ bá gbogbo Èkó, mi ò mọ àwọn ní òkè yẹn, tẹ́ bá gbogbo Èkó sí, Haúsá ló ta everything àti Fúlàní ló ta everything, everybody jẹ iṣu o, ata o, àlùbọ́sà o, gbogbo àwọn náà ṣe yìí. Wọ́n kàn mọ̀ district tara wọn. Ṣe rí kógun yẹn tó ṣẹlẹ̀, wọ́n fẹ́ pé ra wọ́n sì wọ́n fẹ́ pé ra wọ́n ti wọ everywhere. Tó ń dídé ẹ̀ bá ṣẹlẹ̀, simultaneous attack wọ́n máa attack everybody.
Bẹ́ẹ̀ni sir.
Attack street, àwọn street kẹfì nígbà táàkì wọn street kẹfà ní títì attack ṣe wọ́n kàn ṣe bẹ́ẹ̀, wọ́n dá confusion lẹ̀, wọ́n dẹ̀ parí, wọ́n dẹ̀ pa wọ́n pa ṣe é sà. Ṣùgbọ́n kó tó di pé wọ́n ṣe yẹn, wọ́n fẹ́ pa àìmọye ènìyàn lẹ́kọ̀ọ́ díẹ̀ díẹ̀. Ṣé gbogbo jẹ́ kan pé ta wọ́n lè jẹ́ tiẹ̀, wọ́n lè jẹ́ ti pàtó, wọ́n lè jẹ́ everything. Ṣé yẹn sà?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè jẹ́ everything. Ẹni tí ò mọ ogun tó bá lọ rà ó lọ sọ́jà, ó lọ rà pé kíní kan tó bá jẹ́, ó di gbì nìyẹn. Bí ò dé di gbì, ó ti lè mọ ọkùnrin ti wà lára ẹ̀ tó máa pa sówó tó ń dá ní sẹ́yìn. Ṣé yẹn sà? Ibi tí mo lọ ni pé ṣé sà, we need start appreciating our own people. Ó ti rajà lọ́wọ́ ara wa. Ká má rajà lọ́wọ́ àwọn people mọ́. Ṣé àti ìwọ̀ àti rajà lọ́wọ́ àwọn people mọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn people ní mission fún gbogbo wa náà lápọ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n máa bá wọn lórí wa lára oúnjẹ ni. Ṣé ẹ̀sà, mi ò sọ fún yín wípé ìwé ò dáa. Ìwé dára, ṣùgbọ́n náà kí n tàn yín sà, ìwé tó máa ń limit èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ìwé máa ń limit mentality èèyàn sà. Ṣé yín sà?
Ẹ kúkú parọ́.
Ṣé yín sà? Ẹ sà, ẹni tó ní àyà máa ń ṣe oríire jẹ tó pọ̀ lọ.
Sure, you are absolutely right.
Ó máa ń ṣe oríire èèyàn tó pọ̀ lọ. Ọ̀tẹ̀ tó láyà àìké máa ń ní ẹ tó gbọ́ ló bẹ̀rù ara nǹkan tó kó bá wa Yorùbá tó ṣe yín sà? Now Yorùbá lọ school, everybody á jà, wọn á máa wá iṣẹ́ kiri. Ṣe yín? They are now jobless people everywhere. Igbo á lọ akọ́kọ́ ọkọ̀ tó máa kọ́ máa fẹ́ àsìkò àfẹ́sí ní tuta, á máa tuta kẹ́tọ́ mọ̀ ọkọ̀ tó ń ṣẹlẹ̀, owó máa wà lọ́wọ́ ẹ̀. Alóhùn ti ní 10 container, alóhùn ti ní 15 container, bóun kó gbé kókè, bóun kó ṣe kí but at least tó máa take risk yẹn, yóò sọ pé kéèyàn pẹ́ cocaine sá. Ṣe yìí sà? Kọ́ má ṣì mí gbọ́. Now ibi tí mo ń lọ ẹ̀ sà, ibi tí mo wà yìí, the biggest, the number one country, the number one company on earth now is Apple. Ṣe yìí sà?
Bẹ́ẹ̀ni.
Followed by what they call, followed by Amazon. Ṣe followed by Microsoft, followed by kí tí mo orúkọ àwọn ilé, Facebook, then followed by Tesla. Ṣe àwọn company márùn tó lágbára jù ní ayé nìyẹn. Ẹ ṣàṣẹ mọ̀ pé company márùn-ún, even JP Morgan gan ti join wọn, ti di mẹ́fà ṣe. Ṣe mọ̀ pé gbogbo àwọn big companies yìí, ṣe mọ̀ wípé they don't employ based on your credentials? Ṣe yín sà? They don't employ based on credentials. They just tell you, kẹ́kẹ́ kan bí mo lọ sí Harvard, mo lọ sí Yale, mo lọ sí University of Oxford. They don't tell you, fuck you with your credentials.
What do you have to offer?
What can you do? What kind of skills do you possess?
What can you offer us?
Wọ́n ní kókó bá Facebook ṣiṣẹ́. Ṣe yín sà? I'm a programmer. Ọjọ́ ìkan tó bá Facebook ṣiṣẹ́ ní ẹ̀dá gàdàgà báyìí, 25 million ní gbogbo ìgbà lọ́dún. Kò lọ sí school kankan. He was able to build himself, develop himself. Ibi tí mo ń
Lọ ní pé ibi tí mò ń lọ gangan nísìnyí pé ẹ sọ̀rọ̀ ṣe ní bá tó bẹ̀ bá sọ̀rọ̀ ẹni ká ní ẹ̀jẹ̀ bí lórí ìgbèrè wà ló kàn sọ̀rọ̀ ẹ̀ ẹ̀ ṣe kí ló náà wà bá ṣe. Owó wà nù kéèyàn ṣe iṣẹ́ oko ṣòye. Mo mọ̀ pé kò easy. Mo lọ́rẹ̀ẹ́ jẹ́ pé ìgbà tó parí school ní sáṣẹ́gun, ó lóun ò ní wá ṣe pẹ̀lú ó dẹ̀ bẹ̀rẹ̀ oko. Now it's living big. Ṣòye ń sà, if we can start planting our own thing, ṣòye, ká máa tàbí ara wa fún ara wa, ká máa appreciate ara wa. Ṣé káwọn wèrè everybody bá bá wọn ra jẹ wọn àti break back wọn díẹ̀ díẹ̀ ni.
Yes, you are right, sir. Ìṣẹ́rí ní ti oko yẹn, sir, you are absolutely right. But kíní kan wà ń bẹ̀, sir. Ṣẹ́rí bó ṣe wà yìí náà, kì í ṣe báwọn èèyàn wa ò ń dáko, wọ́n sì ń dá oko, ṣùgbọ́n oko yẹn ń kọ́, kí ló máa ń gbẹ̀yìn ẹ̀? Wọ́n send fídíò kan sí orí platform wa lẹ́ni, sir. Mo kàn wo fídíò yẹn, mo fẹ́ máa ṣépè fún àwọn tí wọ́n ṣe fídíò yẹn tán send ẹ̀. Mo rí àwọn Fúlàní tí wọ́n ń da ẹran bọ̀ lóru. Tàbádẹ̀ tí wọ́n tó bá ti ń da ẹran bọ̀ lọ́nà oko lóru, wọ́n ti lọ ṣe ọṣẹ́ níbì kan nìyẹn. Wọ́n lọ fi ẹran jẹ oko olóko níbì kan nìyẹn. Àwọn èèyàn wá ń dáko, bó ṣe ń dáko yìí tó làwọn Fúlàní ń da ẹran tó fi ń jẹ oko. Mo láǹfààní láti lọ Nàìjíríà ní nǹkan bí ọdún 2.5 sẹ́yìn. Mo lọ sílùú kan ní agbègbè Ìjẹ̀bú Òde. Ìgbà tí a ń bọ̀ lóru ní nǹkan bí around 7:30, 8 o'clock, ilẹ̀ tí ń ṣú. Àwọn Fúlàní wọ́n rí pé mọ́tò ń bọ̀ o, lójijì ni wọ́n kàn da ẹran sójú títì. Ọlọ́run ló ní kí dírẹ́fà má sáré. Ọlọ́run ló ní kó jẹ́ ẹni tó yẹ pé kò tètè lose control, àti pé kò sí kòtò, inú igbó la forí lé. Kì í ṣe pé àwọn èèyàn wa àti dáko ní issue. Èmi go support about with the situation of things ní Nàìjíríà ń sìn, mi ò support pé ká dáko, ṣùgbọ́n nǹkan tẹ̀mí ń support ni wípé àwọn pípé bó ṣe wà ládùúgbò yẹn, ká máa ra máa yanjú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, torí pé wọn ò gbà kéèyàn dáko. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe, wọ́n plan yẹn. Tẹ bá dẹ̀ bá wọn jà, tẹ bá dé station, àwọn ni wọ́n máa dá láre. Even kó jẹ́ Yorùbá ní inspector tó wà ńbẹ̀, àwọn ni wọ́n máa dá láre o. Problem táwọn èèyàn wá ń fèsì ní Nàìjíríà nìyẹn. Ìyẹn ara nǹkan tó fi surprise nìyẹn. Tá a bá ń sọ̀rọ̀, táwọn kan bá sọ pé ẹ wo, ẹ jẹ́ ká filẹ̀ jáde, Nàìjíríà ò lè change, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, ká máa kópa bẹ́ẹ̀ pẹ̀lú ìyà tí wọ́n fi jẹ yín. Ẹ wọ arábìnrin tí a gbé case wá sí studio ní last month yẹn. At the end of the day, woman ẹ̀, wọ́n threat ẹ̀, ó láti drop case yẹn ni. Ó sọ pé àwọn ti gbé lọ court, àwọn ṣe kinní kan, wọn ò gbé lọ sí anywhere. Ìkó tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Yes sir, yes sir. Ṣe rí ọ̀rọ̀ gidi lẹ sọ. Ṣe rí, I think whether bí ẹlẹ́ẹ̀kejì tí nǹkan tó fẹ́ sọ ètò máa ṣẹlẹ̀ ní Èkìtì lélẹ̀ tí àrà pa àwọn màlúù ṣe kí ní yóò di àwa là ń kọ́ ní ìṣàrà wa.
Àwa ni, yes, exactly.
Sir, I'm a Christian. Ṣé wọ́n pé mo bá dá oko, àwọn ẹnìkan wá sọ pé lórí burúkú máa kó máa lù wọ́n bẹ́ẹ̀. Ẹ wò kò ní easy o. Mi ò kí ẹ pé ilé òde ọjọ́ Christianity o. I'm an entrepreneur, ṣé yìí sà? I'm a businessman and I'm an entrepreneur. Mi ò ní dúró kẹ́lẹ̀ fún wa ba nǹkan jẹ́ pé mo ṣe jẹ́. Tó bá kún òun máa ṣe máa bá yé wọn jẹ́. Ṣé yìí sà? Báwo ni mo ṣe máa gbìn nǹkan? Ẹ wọ́n ló máa ń sìn tí màálù kan gbogbo ẹ̀ tó ń jẹun, gbogbo àwọn bíbí ẹ̀ tún dúró. Ṣé yìí bó ní kálukú ní ìdí kó fara sóko ẹ̀, ó lè jẹ́ kí ní kó fi kí ní sóko ẹ̀. Ṣé yìí sà? Oníkálukú fi ìkọ̀kan sóko ẹ̀. Ìgbà tí gbogbo màálù wọn bá ń kú, ẹ máa lè kọ́ máa kú èrò náà. Ẹ fà àsìkò EndSARS yẹn, ṣe Haúsá kó da màálù? Ṣe ní wọn da màálù? Gbogbo àwọn Fúlàní yẹn, wọn ò tó bẹ́ẹ̀. Àwọn kan mọ nǹkan tó máa tì bí ẹ̀yọ. Àwọn pípẹ́ bẹ́ẹ̀ ń wo yẹn, wọ́n bẹ̀rù. See, what we are afraid of, sir, is also afraid of us, but because we are not taking action, they are taking advantage of us. Ṣé yẹn sà? Nǹkan tó ṣẹlẹ̀ gangan gan nìyẹn. Kò ṣe pé bóyá àwọn pípì pé bóyá wọ́n special wọn ní anything kan. Mo ti rí ibi tó ń ti attack wọn rí dáadáa. Wọ́n máa ń gbàgbára lẹ̀. Àwọn èèyàn tẹ́wọ̀n yẹn, wọ́n máa ń tètè gbàgbára lẹ̀. But gbàtẹ́ pé àwa Yorùbá à ní ohun kan tẹ́lẹ̀ bá ní kíní kan, eléyìí ló máa gbẹ. Ẹ̀yin ẹ̀gbọ́n ọ̀tẹ̀ sọ́ọ̀sì òótọ́ dẹ̀ ni. Tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀, Yorùbá ní ẹ fi lẹ̀, ẹ ṣe kíní kan, ẹ mọ̀, ẹ kọ́kọ́ gbé lọ station, ẹ mọ̀ gọ́ọ̀mẹ̀ntì máa sue ẹ̀, wọ́n máa ṣe kíní kan. What are you saying? Báwo ni kò ṣe máa sọ nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ó ti ṣẹlẹ̀, ẹ pa mọ́ bì kan, ẹ pa ogun ọmọ bì kan, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ kọ́ nu àwọn màálù wọn lóògùn kí màálù kọ́kọ́ sáré wọ, kọ́kọ́ sáré wọ gbó lọ náà, kó tẹ̀ lọ ṣubú, kó kú sí nìkan. Ẹ wọ́n tó ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò tí wọ́n kó màálù wọnú àwọn oko tí àwọn màálù kú. Ìgbà kan béèrè lọ́wọ́ Fúlàní, ó ní ẹ̀ na winch, ó ní na winch kí ó fa ẹ cow, pé na winch, báwọn grass kan wà pé winch grass ni, pé winch grass ni àwọn màálù yẹn jẹ wọn kú. Mo kò bẹ́ẹ̀ pé máa wọ̀ dé ilé. Àwọn yẹn wá tí wọn kàn ní, oníkàlùkù máa wá tí wọn kàn ní. Ṣe oníkàlùkù máa padà sí root wa ní àdé wá tí wọn kàn. Báwo ni mo ti máa dàpọ̀ irú wọn yẹn ti bí wọn yẹn ti pariwo ẹ à nínú oko mi ara mi ti máa ṣọ bóyá owó nápò ló lọ jáde, kò sẹ́ni tó mọ̀. Ṣé ó dẹ̀ fi dáko pé kóun lè ẹnìkan kó màálù wá wọbẹ̀? À kò ní ẹ̀wò, kò ní easy o. Ṣe ní ọ̀tọ̀ ní kóòtù Ọlọ́run, ọ̀tọ̀ ní kóòtù èèyàn, ọ̀tọ̀ ní kóòtù ìṣẹ̀ṣe. Èmi ò ní gbé wọn lọ sí kóòtù Ọlọ́run, mi ò ní gbé wọn lọ sí kóòtù èèyàn, kóòtù ìṣẹ̀ṣe máa gbé wọn lọ. Ẹ sàmì Christian to the core o, tó bá ti di bẹ́ẹ̀, èèyàn tó fẹ́ bá tèmi jẹ́, ìlú bá tiẹ̀ jẹ́ o.
Christian tèmi ò bá nǹkan jẹ́, mi ò bá nǹkan jẹ́ rárá. Even gan, tí n bá sọ pé mo fẹ́ gbé wọn lọ kóòtù ìṣẹ̀ṣe, mo lè wo pé ó ṣeé ṣe kí kóòtù ìṣẹ̀ṣe má ti ṣe kíní. Tí n bá kọ́kọ́ mú Fúlàní ẹ̀, máa yin lọ́rùn ni. Tí bá ibi tí bá gọ sí fún, mo lè lọ torí bẹ́ẹ̀ kí lọ dúró lóko mi. Tó bá ń bọ̀ báyìí, àgàgà kọ́nà wá ṣe kó wá jóun nìkan ló ń bọ̀, máa pa, máa dẹ̀ lọ, máa lọ bẹ́ẹ̀rẹ̀ sọ́nà jíjìn.
Àbí wọ́n kò jẹ́ nínú ìyá olóògùn ni ìyá olóògùn á lọ gbọ́ kú síwájú àtúbálẹ̀ pọ̀ ló gbànú ẹ̀hẹ́n. Táwọn ìgbókò ẹ̀ bá ti rí tán ti rí pé ẹnìkan táwọn míì bá tún lọ, wọn á tún nà wọ́n lóògùn. Ṣe ní kò lè bàbá mi máa ń sọ ọ̀kan fún mi, àwọn àbúrò bàbá mi kan máa ń sọ, wọ́n ní bàbá bàbá mi kò ń já ewé, kò jẹ́ ní tiẹ̀, gbólóhùn ló máa ń lò, àpọ̀ lóògùn ní ọba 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 ọba. Ó dẹ̀ máa sọ tó bá fẹ́ bí ewé, wọ́n dẹ̀ máa mọ orúkọ ewé yẹn, ó máa gbọ́ bí ewé yẹn, máa bèrè lọ́wọ́ ẹ̀, ìwé ewé kí orúkọ ẹ̀ ẹ̀ kí ni iṣẹ́ wo ló ṣe, ìwé yẹn dẹ̀ máa sọ owó ẹ̀. Ṣé so gbogbo àwọn nǹkan báyìí, ìgbà tí kinní ti dé, ẹbí ẹ̀, ẹ̀ṣẹ̀ ni, kíní kan, kí ló jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀ṣẹ̀ ni ẹnìkan lè dúró lè ń bó lè ń bá tọ̀tà ń jẹ́, lè ń bá tọ̀tà wá jẹ́ àdé ń wò. Ẹ̀ṣẹ̀ ni ẹlòmíì, àwọn ti diplomatic ẹ̀ lọ, àwọn ti bọ́ kí ní.
Ẹ̀ṣẹ̀ àwọn Israel tó ní àwọn Israel tí wọ́n sọ pé àwọn làwọn ní Christianity. Ẹ wo gbogbo àwọn country tó wá tó sọ̀rọ̀ àdì wọn, wọ́n dì pẹ̀lú wọn ní àwọn merciless ni wọ́n ṣe sọ pé ẹ̀ṣẹ̀ máa ní Ọlọ́run bá ní ká má pààyàn kíní kan. Ọlọ́run tó sọ pé ní ìdá kò ní tó kúrò nínú ìdílé wọn láéláé, wọ́n dẹ̀ ṣe jagun ẹbí ọ̀la. Àbí Saudi Arabia tó lọ sí Oman, tó lọ ń bò bá Oman pẹ̀lú kínní, àbí ṣé Oman náà lọ ń bò bá dàbí kí lórúkọ kan tó yẹn sùn mọ́, ṣáwọn yẹn náà wọ́n ṣe mùsùlùmí? Àwọn èèyàn wa wọ́n ṣe gan sà, ẹ jẹ́ ká dúpẹ́ ẹlòmíì láyè kan pé wọlé sà. Ẹ ṣeun sà, ẹ ṣeun. Ọ̀gá mi sà.
Ẹ lọ bàbá mi.
Ẹ̀yin tí Amẹ́ríkà lẹ́sà ń pè wọlé lálẹ́ sá.
Ìjìnlẹ̀ máa tọ̀.
Sà.
Àwa ni ẹ̀. Ó ká wa lára.
Ẹ wo, ó lágbára, ó lágbára. A máa débẹ̀.
Ọ̀rọ̀ àìpẹ́.
Àti ẹ̀sìn débẹ̀.
Àmì lágbára lọ, àwọn àlàyé lọ́gbọ̀ọ́.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Lánàá ẹ kú ètò Ọlọ́run tó wà fún ẹ.
Àmín sà.
Lánàá tí à ń sọ̀rọ̀, tá a sọ̀rọ̀ débi kan, ẹni àtìlẹ́yìn náà ti pé oko lọ́ fi ń sí.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣẹ́rẹ́ yìí yàtọ̀. Ṣẹ́rí ọmọ tó dé jáde, wọn ò dúró mọ̀. Ilé rẹ̀ yìí wá, ìgbẹ́ tẹ̀lé tó ilé lọ sí wá. Bẹ̀ àwọn olórí burúkú yìí, ọmọ àlè ni wọ́n, wọn ò ti lè jáde.
Wọ́n á sọ pé nǹkan tí Sultan bá sọ làwọn gbọ́.
Lẹ́yìn ṣe wà yìí. Wọ́n ń gbọ́ wa. Jẹ́rí ilẹ̀ máa sọ̀ sẹ́yìn ṣe wà yìí.
Bẹ́ẹ̀ sà.
Ẹ bá àwọn èèyàn ṣe kékeré àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ó máa possible fún yín tó bá ní kékeré trace generation yín The third to the fourth, ẹ máa lè trace ẹ̀.
Ah, even to the fifth gan, torí wọ́n máa ń sọ ìtàn ẹ̀ fún wa. Ìyá tó bí ìyá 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 tó bí ìyá ìyá bàbá mi, Ẹ̀fọn Alàyè ló ti wá. Ìyá tó bí bàbá mi, mo mọ ibi tó ti wá. Bàbá tó bí bàbá bàbá mi, gbogbo wọn bó ṣe máa ń sọ sórí fún wa nìyẹn látòkè wá sílẹ̀. Wọ́n máa sọ gbogbo ẹ̀ fún wa, wọ́n máa gbé sílẹ̀ fún wa ni.
Olórí burúkú wèrè olóhùn Ààrẹ Kakanfò, wọ́n gbé sórí ètò ìjọ sí níjẹ tàbí jẹrin. Ẹni tí ò ní ọkọ ṣe pẹ̀lú ẹ̀, ó ní ẹ kó òun ó ń gbọ́ bá ó ń ta sí yẹn. Ẹni tó pè lọ́mọ àlè kò lè sì fún yẹn. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn nígbà tó bó ṣe rí, ó ní bó ṣe rí. Ẹ bàbá mi, èèyàn pè lọ́mọ àlè, ó lóun ò ní fi ẹ lésì. Ẹni tó ṣe tẹ̀yẹ jẹ́ ló lọ́ ń ta sí. Ó ní tàbá ti gba Yorùbá nation wa, a máa ṣe bá gíráṣẹ̀. Gani Àdàmú yẹn, ẹni kó lọ bá ọ̀tọ̀ ṣe kékeré wa, akẹ́mọ̀ tó ti wá. Ó kàn ní òun wá látòǹdó, òun wá láti gan lóńdó. Àwọn tó ṣe kékeré àfẹ́mọ̀. Generation mẹ́ta mẹ́rin àfẹ́mọ̀. Tó bá gbójú báyà, kó bọ́ta, kó wá sọ bẹ́ẹ̀, kó wá ṣàlàyé fún wa pé kó wá nà sí wọn àwọn ẹgbẹ́ ládùúgbò, àwọn ẹgbẹ́ mi ládùúgbò àjẹsẹ kékeré ni o. Generation mi kejì, ìkẹta, ìkẹrin lélẹ́yìí o. Ọ̀dẹ̀ tó pé gbogbo wa, mùmúná pé gbogbo wa, àwọn sàwọn wò bẹ́ẹ̀ nípa bá sọ nọ́ọ̀sẹ̀sì yẹn kò ní àwa.
Ẹ jẹ́ kí
Èmi ò ní ọkọ ṣe pẹ̀lú ẹ̀ o, bẹ̀ẹ̀ tí wọ́n ṣe ń tábìlì ẹ̀ yẹn, ó ti ta sí wa. Mo ní àwọn aráàlú òyìnbó lọ́rọ̀ tó dára tàbí bẹ́ẹ̀, a máa kó orúkọ ọ̀hún. Ìgbẹ́jọ́ wo làwọn náà ti dáwó jọ tàṣẹ́lẹ̀ tó ń kó wa fi ṣara níbi. Ta ló ránṣẹ́? Nǹkan tó sọ nìyẹn, kò lè dín àyẹ̀ ó sọ. Ó ní àwọn ẹ̀rọ àwọn máa pòun. Nípa àtàwọn lóyìnbó jọ láti dáwó jọ, tako fóun kó máa fi ṣara níbi. Ta ló ní kó lọ gboyè oyè tí ò lè mẹ̀tẹ́ẹ̀nì? Ta ló ní kó lọ gbà á?
A máa sẹ́ni Wọ́n jókòó síbẹ̀, a máa sẹ́ni owó sí wọn.
Àwọn aránṣẹ́ ni. Àwọn aránṣẹ́ ni.
Láyé àtijọ́ sà, èèyàn tí wọ́n bá fi jẹ oyè balógun ìlú, balógun ni o. Kí nǹkan kan tó ṣẹlẹ̀, kábíyèsí á ní ẹ lọ pé balógun wá. Àwọn méjì ní kábíyèsí máa kọ́kọ́ ránṣẹ́ pé. Á ní ẹ ránṣẹ́ pé olúwawo ìlú wá, lẹ́yìn ẹ ránṣẹ́ pé balógun. Tó bá ti gbé fáṣọ́lẹ̀, wọ́n á bi ẹlẹ́rìí ìpínlẹ̀ èrè, ǹjẹ́ ṣógun ta fẹ́ jà yìí, ṣé àjàṣẹ́gun ni? Tí ẹlẹ́rìí ìpín bá sọ pé àjàṣẹ́gun ni, kí ni nǹkan tá a ṣe tí gbogbo ẹ máa fi lọ? Wọ́n ní ẹ ṣètùtù, ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ìyẹn nígbà ayé àwọn bàbá wa, torí a gbọ́dọ̀ máa rí fún àpadà lọ sí ayé àwọn bàbá wa. Ká má rò pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ti délé ayé, ká má wàá rí fún àpadà lọ sí, torí ibi táwa ti ṣẹ̀ nìyẹn. Lẹ́yìn tó bá ṣe tán, Ọlọ́run àwọn ọba wa sọ fún balógun ìlú, balógun, mo ṣígun, fẹ́ máa jagun lọ. Balógun ò ní dúró de àwọn ọmọ ìlú tó wà lẹ́yìn ogun, tó wà lẹ́yìn odi. Nígbà míì gan, tọ́ba ò bá tètè dìde, balógun á lọ bá ọba, kábíyèsí, ogun ti ń jà lu àwọn, mo fẹ́ ṣígun.
Àbí?
Mo fẹ́ ṣígun. Balógun máa ṣígun, balógun máa ń defend ìlú ni.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n gbọ́dọ̀ defend ìlú takuntakun, ṣùgbọ́n tí balógun bá wà láyé ọjọ́ sí tí ò bá lè defend ìlú ẹ̀, kábíyèsí máa rọ̀ ọ́ lóyè. Àmọye balógun tí kábíyèsí máa sọ pé láti èmi lọ, mi tún gbọ́dọ̀ rí ẹ nínú ìlú yìí mọ́, máa lọ, torí pé ò ṣe nǹkan tó yẹ kó ṣe. Wọ́n gbọ́dọ̀ defend, wọ́n gbọ́dọ̀ lè wà able láti defend ìlú. Wọ́n ní inú dídùn ló máa ń móríyá. Ẹ wo àwọn ọmọ tó ṣe EndSARS, bó tẹ̀ jẹ́ pé nǹkan táwọn ń jà fún kọ́ nìyẹn. Síbẹ̀síbẹ̀, wo ìgbà tí wọ́n gbé ìgbésẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de, ẹ wo òbítíbitì owó tó jáde sí wọn. The first one tó kọ́kọ́ jáde, ìjọba gbẹ́sẹ̀ lé, wọ́n tún wá another means, owó tún wọlé pọ̀ fún wọn torí pé wọ́n gbé ìgbésẹ̀. Ìwọ gbé ìgbésẹ̀ náà táwọn Yorùbá ní support ẹ.
Bẹ́ẹ̀ ni, eléyìí ó tọrọ gbótógbótó, ó ní àporúkọ òun, àporúkọ ẹ, orúkọ òjùlẹ́nu wa àmọ̀yẹ́ rí oyè tó jẹ́ là ń pè.
Káàtì ẹ̀ gbàgbé nípa tiwọn iná ṣe rí lónìí, àwọn mùsùlùmí kan tí àwọn èèyàn wa lọ bá náà sọ wípé àwọn ní ti àwọn o, Sultan of Sokoto ní olórí mùsùlùmí orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà, nǹkan tí Sultan bá ti sọ Làwọn tẹ̀lé òun náà lábẹ́gẹ́. Mo á wò pé Mùsùlùmí Yorùbá ni o, Mùsùlùmí Yorùbá, àwọn ọmọ Yorùbá.
Jẹ́rọ àwọn mùsùlùmí yẹn, èmi ti máa ń sọ tipẹ́tipẹ́, bàbá ńlá wàhálà ni wọ́n. Bàbá ṣẹ́yà àwọn Kírísítẹ́nì, àwọn yẹn gọ̀ pa. Àwọn yẹn gọ̀ pa. Àwọn mùsùlùmí, àwọn yẹn dájú. Àwọn tó jẹ́ Kírísítẹ́nì, àwọn yẹn kúkú gọ̀ pa ni. Àwọn tó wá jẹ́ mùsùlùmí, àwọn yẹn wá dájú. Ṣẹ́ rí? Àwọn pípò yìí, wọ́n má wọ̀ọ́lì, wọ́n má wọ̀ọ́lì, àwọn tó máa dá àlùkù wa máa pọ̀.
Kò sí wàhálà, ìyẹn ò tẹ́ sí wàhálà.
Ẹ má wọ̀ọ́lì. Ṣé wá rí ọ̀rọ̀ àwọn ẹ̀sà tẹ̀sán láìpẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni.
Gbàtọ́ tó gbé lọ́wọ́ rẹ̀ yín wípé àwọn ẹ̀sà ti yẹn o, wọ́n náà máa jáde láìpẹ́ yìí o, ẹ àbò ló máa fún ọ. Onímọ̀ tí wọ́n sọ pé àwọn ẹ̀sà tó wọn wá bá wọn ohun àwọn tó ọ̀gá náà jẹ o. Ṣé wọ́n pọ̀nà bá máa bá yín aláìní tìjú lórí wọn tó wá gbówó fún.
Kò sí wàhálà, mo mọ̀ pé.
Ọ̀rọ̀ àwọn mùsùlùmí ìtẹ́sílọ̀ yóò tún ó tún ní ìdílé létí mi o, ọ̀rọ̀ àwọn mùsùlùmí.
Ẹ sà, Ondo State ló ti ṣẹlẹ̀ sà, kì í ṣe kínní, kì í ṣe ọ̀nà tó jìn. Ondo State ló ti ṣẹlẹ̀ sà.
Àwọn yẹn wọ́n lọ stéèjì wọn lọ bribe wọn.
Wọn ẹ mi ìwà lè sọ bí wọ́n bribe wọn o.
Wọ́n lọ ká ní pé bí Ọ̀yọ́ ṣe àwọn ará Ṣakí nǹkan kan yẹn, gbogbo àwọn yẹn náà ọ̀dẹ̀ báyìí wọ́n àbáwọn alábàdàn tó bá ti dọ̀rọ̀ religion dé, wọ́n máa ń gọ̀kù bẹ̀tẹ̀ òde yẹn. Mo lè fi lè tọ́sọ̀ àwọn aráàlú Oǹdó lè ṣe yẹn, wọ́n lọ stéèjì àwọn yẹn ni.
Ẹ máa gbọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn.
Ẹ̀kọ́ yẹn ṣẹlẹ̀ ni wọ́n lọ stéèjì àwọn yẹn ni. Bẹ̀tẹ̀ àwọn arábàdàn, àwọn ará Ṣakí yẹn, ẹ̀ẹ́dì lè jẹ́ àwọn yẹn tó bá ti dọ̀rọ̀ religion dé.
Ẹ ṣé gan ni sà.
Ọlọ́run tó máa pín ṣe bàbá mi.
Àmín sà, ẹ ṣé sà, God bless you sà. Ẹ sà. Ó jẹ́ kí a sáré kí àwọn tí wọ́n wà ní ojú agbágbé díẹ̀ kí a tó tẹ̀síwájú. Ẹ wo nǹkan tí mo nà sí ojú agbágbé yẹn, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Lónìí àyè wà fún mi, ọ̀rọ̀ náà sì tún wà tí a fẹ́ sọ, ṣùgbọ́n ara máa sọ díẹ̀ díẹ̀ pé àgbo sókè lónìí, àpariwo, ẹ má bínú. Tí software yóò bá gbé wá, a máa bẹ̀rẹ̀ sí ní lo the other software tí à ń lò. A máa gbìyànjú ẹ̀, méjèèjì náà la máa máa lò, ṣùgbọ́n software yẹn ní problem díẹ̀ la ṣe switch sórí eléyìí. Ẹ má bínú, lọ́la lágbára lọ́wọ́ Ọlọ́run, lónìí a máa ṣe iṣẹ́ lé lórí tí ó máa da, tó máa dùn gan ju bí a ṣe ń ṣe lọ tẹ́lẹ̀. Akínyẹmí Peters, yes, it's too much. Yẹn ariwo tí wọ́n ń gbọ́ wa tó ń gbọ́ lẹ́ẹ̀kan. AFS only use the old software, ṣé gan ni. Akínyẹmí Peter wọ́n ní don't worry, just continue. Julius Abiodun Ọmọṣèkejì, ẹ ṣé gan ni. Bọ́lá Odùsọ̀yà Bello, ẹ ṣeun púpọ̀ ìyá wa. Wọ́n ní good day, Baba Marcus, welcome on board, Baba Marcus. Ẹ ṣeun púpọ̀ ìyá wa. Mọ́sí Joe wọ́n ní ẹ máa bá wa, ẹ máa bá ètò lọ sà. Bákàrẹ̀ Táíwò Hussein wọ́n ní ẹ kú ètò, Ọlọ́run yóò gbà fún yín, àmì àṣẹ Èdùmàrè. Adéyínká Ọ̀gíní, Ìjìnlẹ̀ Marcus Ajagajigi, ọmọ lójú Olódùmarè kò ní sú ẹ, bẹ́ẹ̀ dẹ̀ ni kò ní rẹ̀ o láṣẹ Ọlọ́run Ọba, àmín. Ẹ jẹ́ ká pààyàn tì wọ́n torí àsìkò wa, a máa padà wá sí orí àwọn tí wọ́n wà ní ojú àgbàgbé. Ẹ̀yin èèyàn wa, gbogbo wa la mọ̀ population location confusion to be well over 200 million. This is one of the major reasons tó jẹ́ pé a ṣe ń pariwo pé we must leave Nigeria. Bá a ṣe máa sọ pé Nigeria kò ever work rí and Nigeria can never work. Kò sí àdúrà àwẹ̀ tá a lè gbà fún Nigeria, Nigeria can never ever work. This is a country, Cameroon, with the population of, this is it. Òpùrọ́ ló sọ pé ẹlẹ́rìí òun wà lọ́run. The current population of Cameroon as at 2020 is less than 27 million, which means pé the total population of Yoruba nation, Oduduwa nation, is more than multiplied by two of the population of Cameroon. Oduduwa nation, the population of Oduduwa nation, tó bá join population of Cameroon, the population of Ghana, The population of Togo papọ̀ á jù wọ́n lọ in population. Now, kí ló ṣẹlẹ̀ ń bí? This is it. Zabarmari, Cameroonian military commander visit Borno as governor considers mercenaries. Nǹkan tó yẹ kó ti ìjọba orílẹ̀-èdè location confusion lójú yẹn. When they can no longer handle the security of their own country with a population of 200 million people, yóò lè sọ pé the total population of Nigerian soldier is 150,000. Tí wọ́n bá lè handle the security issue tó wà nínú country yẹn, tó wá lọ sí Cameroon láti lọ yá mercenary wálé, ẹ mọ̀ pé ìtìjú ńlá ni ló yẹ kó jẹ́ fún wa. Now, ìgbà tí nǹkan báyìí ń ṣẹlẹ̀ ní Borno, the northern part of the country táwọn people yìí ti wá, tí wọ́n bá lè provide security, how much more tó bá jẹ́ ọ̀dọ̀ wa ló ti ṣẹlẹ̀? Wọ́n ní a top delegation of the Cameroonian Armed Forces on Thursday, which was yesterday, visited the Borno State government house, Maiduguri, and met with the state governor, Professor Babagana Zulum, over Saturday's gruesome massacre of at least 70 rice farmers in Zabarmari community. Over 70 people were slaughtered like animals, like goats, like cow. This visit is coming 48 hours after the state governor noted that one of the recommendations his state had put forward to the federal government was to consider hiring mercenaries to dislodge the Boko Haram territories from the region, since the Nigerian military appeared to be overwhelmed. Total, that is Nigeria that you find yourself, that you call your own nation, your beloved country. This is a governor from the northern part of the country. Èmi mo taka ẹ̀ dànù. Mo taka ẹ̀ dànù. This is a country, the giant of Africa, for that matter. Tí wọ́n rate land army wọn ní 1967 to 1970 civil war tó ṣẹlẹ̀, tí wọ́n rate wọn even higher than the soldiers of America. Bí wọ́n ṣe strong tó 1967 to 1970, they gave them the kudos around the world. Àwọn náà ni Boko Haram tí wọ́n lè control Boko Haram. Just to tell you and to show you wípé àwọn gbogbo ni wọ́n sponsor Boko Haram. Now, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní this is the high time. Ẹ wo àwọn Cameroonian soldiers yẹn nìyí o, àwọn nìyẹn tẹ́tí wọn nígbà tí wọ́n visit governor Borno State. Ilé ayé àwọn olórí wa rèé lóde tó ti polúkúrú musu. Wọ́n ní another recommendation that Zulum gave was for the regional forces, Cameroon, Chad and the Niger Republic, to collaborate on waging war against the Boko Haram territories. Now, this is Chad. Ìgbà tí àwọn Boko Haram tó ń terrorize wọn ní territory wọn, the president of Chad ó gbé ẹ̀wù wọ̀, ó lead àwọn sọ́jà wọnú igbó Sambisa lọ, wọ́n lé wọn kúrò nínú ìlú wọn. This is Chad. Now let me show you the population of Chad. Now, this is it. The population of Chad, 2020. Chad, this is it. Òpùrọ́ ló sọ pé ẹlẹ́rìí òun wà lọ́run. With a population of 16,425,858. Wọ́n ní agbára láti kojú Boko Haram. Nigeria with well over 200 million people, wọn lè fèsì Boko Haram. That is the country tí ẹ̀yin ń pè ní country yín, We need to disintegrate the country before the country disintegrates us. Nàìjíríà kò ní anything tó fẹ́ offer wa. Ọpẹ́yẹmí Àkànjí Ọ̀dẹ́wùmí, wọ́n ní olóòtú mi, ẹ kú alẹ́ o. Bashiru Mustapha, there is echo in the voice, ẹ bá wa take ẹ bẹ́ẹ̀. Akínyẹmí Peter, pin the petition on the screen. Òjó Babafẹ́mi Sunday, good evening here. Balero Tosin, ẹ káàbọ̀ sórí ètò. Moses Joe, I do we get the petition to sign, please? Moses Joe, how do we get the petition? Sorry, ẹ message wa ní orí WhatsApp, máa send ẹ̀ sí after the program. David Babatunde, good evening olóòtú. Rasheed Akintun, má bínú tá a bá pè dáadáa. At FS, we have to keep going and creating awareness concerning the petition. We need more people. Before a week, we should climb 500,000 people. Bankole Fatima Eniola, Ẹ̀ṣẹ̀gànni. David Babatunde, ẹ̀kú ètò olóòtú. Odùduwà àgbèwá. Lamidi Musibau, please, how do we file the form, fill the form? Àti sọ, àti sọ sọ sọ, àti pariwo pariwo ká tó kúrò lórí ètò yìí, a tún máa sọ lẹ́ẹ̀kan sí ìyẹn tá a hang onto the program. David Babatunde, Oòduà bá wa ṣe o, Oòduà bá wa ṣe, but we need to do it ourselves to take that step. Adeleke Ganiat, Odùduwà gbè wá o. Country Ọlá, good work, brother, may God bless Yorùbá land. Princess T Ọ̀rẹ́kọ̀yà, ẹ̀kọ́ ètò sà. Diana Agunbíadé, olóòtú, ẹ̀kọ́ àtúnṣe, ẹ̀kọ́ ètò. Anífowóṣe Dúpẹ́ Àìṣà, ẹ̀ka alẹ́ olóòtú. Bankole Fatima Ẹnọlá, olóòtú, ẹ má gbàgbé orúkọ ẹni tí ẹ fẹ́ dá lórí ètò yìí. Ògúnbíyì Kẹ́hìndé, ẹ ṣé gan ni. Àbẹ̀kẹ́ Àbẹ̀kẹ́ Ọlọ́run tẹ́lẹ̀, ẹ ṣé gan ni. Túráyọ̀ Tajudeen, ẹ ṣeun púpọ̀. Àbẹ̀kẹ́ Àbẹ̀kẹ́, ẹ ṣeun. Wọ́n ní àláwọ̀ àmì ìyàwó Àdáná Àgúnbíadé, ẹ fi wọ́n sílẹ̀, tó bá yá wọn máa kó ẹrù wọn lọ sí Sokoto lọ́dọ̀ Sultan. Ìfẹ́dayọ̀ Akínmọ́láfẹ́, ẹ̀kú ètò sà. Ìyàwó Àdáná Àgúnbíadé ní àláwọ̀ àmì, ẹ ṣeun púpọ̀. Àmì àṣẹ Èdùmàrè. Joshua Akínrìndé, àmì, àmì, àmì yá rọ̀bì. Túnráyọ̀ Tajudeen, ẹ ṣé gan ni. Wọ́n ní àmì yá rọ̀bì. David Babatunde, gbogbo àwọn tó bá ní ànídé ilẹ̀ ìlérí, ilẹ̀ ìlérí wa, ẹ̀jẹ̀ wọn la máa fi ṣètùtù, inshallah. Bashiru Mustapha, volume is too how we can't hear the caller, sir. It's too low, we can't hear the caller. Mohammed Zainab, Alamami Taofeek Ọláògùn, that petition, that person that made that statement is a complete fool, meaning that if that person want to fuck her wife, he will go and take permission from Sultan of Sokoto before he does that. Bad Yoruba person. Ìdílé àwọn ní kẹ́ ẹ bá wa pé ètò yìí, wọ́n ní ẹ kó ètò Bàbá Marcus Dèbí Babátúndé, àmì àṣẹ, ẹ ṣeun púpọ̀. Bàṣírù, ẹ ṣeun ní. Àbẹ̀kẹ́ Àbẹ̀kẹ́ Akíndúró Yẹmisí, ẹ ṣeun púpọ̀. Ní well done, ẹ ṣé gan ni, ẹ ṣeun púpọ̀. Ẹ bá wa, the issue of the farm is still on ground. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ wọ́n ní issue ilẹ̀ ń ṣì wà nílẹ̀, ó sì wà ń bẹ̀, wọn ò jẹ́ ká rí gbọ́ àgbọ̀n kókó mọ́, so let them continue with this. Tèmítọ́pẹ́ Peter, wọ́n ní ẹ kú iṣẹ́ olóòtú. Ìjìnlẹ̀ FM, this one just happened in Akoko. Wọ́n ní my father just informed me now that cow has destroyed his farm. This one happened in Akoko. So nǹkan tá à ń sọ nìyẹn o. Àjò Àdèlé, wọ́n ní ẹkú ètò ìjìnlẹ̀, Odùduwà gbè wá o. Adeleke Kazeem, well done sir, I'm proud of you. Ìjìnlẹ̀ FM, she didn't drop the case o. Olóòtú Comfort Adéyẹmí, ẹkú ètò olóòtú, Odùduwà gbè wá o, àmì o lórúkọ Jésù. Síríkàtù Ògúndọ́là, ó yẹ kí wọ́n máa pa àwọn màálùú yẹn ní irú àwọn tí wọ́n ní wọn lóru yẹn, tí wọ́n rí wọn lóru yẹn, ó yẹ kí wọ́n da nǹkan sí wọn lára ní, àti màálùú àti àwọn tó ń kó wọn kiri. Òjó Babafẹ́mi Sunday, we are extra tired of the present Nigeria. Why must we invite Cameroonians and Nigerians to assist Nigerians to assist us, the giant of Africa, in fighting against Boko Haram? This boo Is hell bent on molding the good name of Nigeria in all ways. Temitope Pillar, let everybody defend ourselves before finish the petition. Yes, Temitope Pillar, please, we don't need that now, please. TTK, wọ́n ní good work, good work, ẹ ṣe. Ẹ̀yẹ́tọ̀ tó sàn lóòtú Marcus, ẹ kú ètò. Odò àgbèwá, bàbá àròpọ̀rẹ́ àyọkúrò ibi, wọ́n ní ẹ kú ètò. Yorùbá Nation unstoppable. Alábí Ìdòwú, ẹ kú ètò. Ayọ̀délé Festus, bàbá, ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ sí orí ètò. Síkẹ́tù Ògúndọ́là, kò ní dé ọ̀dọ̀ wa lágbára Ọlọ́run, àwa náà la máa defend ẹ̀ tá a bá fẹ́ kó dé ọ̀dọ̀ wa. Wọ́n ní ní President Mohammed Zainab, continue, my brother. May Almighty Allah answer our prayers with our power of Oduduwa. Amen. Síkẹ́tù Ògúndọ́là, wọ́n ní àwọn náà ní Boko Haram. Èyí tó sàn, when you have hired president, what do you expect? Àbí o èyí àjọṣe ayé wọn tó bá ayé wọn ti ta pa ò bí ìbọn. Ayé tàtọ́sà, wọ́n ní if those days of ECOMOG, Nigeria is finished. In those days of ECOMOG, Nigeria is finished. Sídíkàtì Ògúndọ́là, Chad tí kò tó Ọ̀yọ́ State lásán. Bàbá àròpọ̀lẹ̀, bàbá wa ìjìnlẹ̀, today's program is echo. Let our engineers get it done. Yes, àwọn engineer wa máa ṣiṣẹ́ lórí àtìmọ̀sà láti ilẹ̀. Ẹ ṣé mọ̀sà. Bàbá àròpọ̀lẹ̀, he is working on it. He is working on it. Okay, sir. Ẹ ṣé gan sir, ẹ ṣé bàbá wa. God bless you. Now this is the Chad tí Nàìjíríà fẹ́ háyà, tí Nàìjíríà lọ pè. This is the Chad, rather the population of Chad tí wọ́n dislodge Boko Haram kúrò ní ilẹ̀ wọn, tí Shekau sọ pé, tó dárúkọ president pé, "We are not after you, leave us alone," kíníkan kíníkan, and the whole giant of Africa, wọn ò lè face this Boko Haram, wọn ò lè face Boko Haram. Is a shame, big shame on Nigeria. Wọ́n ní another recommendation that Zulum gave was for the regional forces, Cameroon, Chad and Niger Republic. Now let's go to Niger Republic. Let's check the population of Niger Republic. Ọ̀gá o, Niger Republic 2020. And this Niger Republic, I think their soldiers, they have, I think, about 6,000 soldiers or so ní Niger Republic tí wọ́n ní. Now, the population of Niger Republic is 24,206, 24,206,636. That is the population of Niger Republic. Now, 20, ẹ wá calculate ẹ, Niger Republic, kí lórúkọ ẹ, Chad àti Cameroon, díẹ̀ ní population wọn tó fi ju population Odùduwà Nation. Ìyẹn ní Odùduwà ní àwọn tó ń gbé ní Odùduwà Nation ni o, because you have more than 7 million Yorùbás in Cote d'Ivoire tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá, tó jẹ́ ancestors wọn, ilẹ̀ Yorùbá ló ti wá, tí wọ́n dẹ̀ lè trace background wọn padà. Now, when you add 7 million to 60 million tó wà Nàìjíríà, tó gbé lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Odùduwà, which means wípé when we combine the population of Yorùbás in Nigeria and Yorùbás in Cote d'Ivoire, they are 67 million, which is pé our population is more than the population of Chad, Niger Republic and Cameroon put together. Àwọn tí wọ́n wá ń bẹ̀ kó wá máa bá wọn bá Boko Haram jà léléyé. Àwọn tí wọ́n ń bẹ̀ kí wọ́n wá máa bá Boko Haram léléyé. At the meeting, the governor urged the Cameroonian delegation on the need for Nigeria and Cameroon to team up to defeat the Boko Haram terrorists. That is Nigeria. Ayé Nàìjíríà ti bàjẹ́. Ayé Nàìjíríà ó ti dápa òbí ìbọn. Hello, sir.
Olóòtú, ẹ ṣì wà lórí ètò.
Àṣìwà bẹ́ẹ̀, sir.
Yẹ ẹni pé àwọn Yorùbá kan Sọ pé àwọn Yorùbá Muslim kan, wọ́n ní Sẹ́ríkì ní ọ̀gá àwọn.
Wọ́n ní Sultan of Sokoto.
Òun ni ọ̀gá àwọn.
Pé nǹkan tó bá ti sọ làwọn gbọ́.
Làwọn Yorùbá Mùsùlùmí gbọ́, àbí?
Àwọn mi ò mọ̀ bóyá gbogbo Yorùbá Mùsùlùmí o, ṣùgbọ́n nǹkan táwọn yẹn sọ nìyẹn, pé ọ̀gá Mùsùlùmí Nàìjíríà pátápátá, pé Sultan of Sokoto ni. Nǹkan tó bá dẹ̀ ti sọ ni àwọn gbọ́, so nǹkan tó bá ti sọ lábẹ́ gé.
Ẹ mọ̀ pé Lámídì Adéyẹmí náà Mùsùlùmí ni, tó Sultan of Sokoto ló ń pàṣẹ fóun náà. Ọba Èkó Mùsùlùmí ni, Sultan of Sokoto ló ń pàṣẹ fóun náà. Tó gbogbo ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ Mùsùlùmí, Sultan of Sokoto ló ń pàṣẹ fún wọn. Ṣé wọ́n wáyé wọn lóde sìn? Meanwhile, àwọn tó jẹ́ Mùsùlùmí, bàbá wa ṣe ń ṣètò wa táwọn sọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n ní ẹ Mùsùlùmí ó, ẹ̀sìn tó dání ó, ẹ̀sìn tó nìkan táwọn náà fi ọgbọ́n sí èyí wọn ò rí. Tí wọ́n pẹ̀lú wàhálà wa, wọ́n pẹ̀lú problem wa, wọ́n pẹ̀lú àwọn tó kọ́ wa fún pè. Àwọn tó jẹ́ Kírísítẹ́nì yẹn, àwọn yẹn pọ̀ pa bámbám. Àwọn tó wá jẹ́ Mùsùlùmí, àwọn yẹn burú jáì. Tẹ́lifíṣìn, àwọn ọ̀la Kírísítẹ́nì, ọ̀la àwọn Kírísítẹ́nì pàdé o, wọ́n á sọ fún wọn. Mi mọ àwọn Yorùbá yìí. Ẹ̀gbọ́n ṣe láwọn pípò yìí, a máa dájú yẹn pàpàpàmù ni àwọn tá a gbé kí ni dání. A máa dá láti tá a bá dájú. Lọ́rọ̀ tó wà lẹ́yìn, kò sọmọ ìyá, kò sọmọ bàbá, kò sọmọ ẹgbẹ́ nínú ẹ̀.
Ètò bá ṣàṣemáṣe kan yẹgi fún ni.
Ètò bá àwọn tó bá ta ẹ̀ pé ọ̀tá wa ni wọ́n, a máa dájú yẹn finally ni.
A máa yẹgi fún.
A máa dájú o. Because àwọn tó ti dájú wa, bá ṣe ń sọ pé wọ́n yìí tún ṣe wọ́n àìṣá ìṣẹ́wọ́n lólè, à ń pariwo, à ń sọ, wọ́n yìí kúkú àbúrúkú yẹn lọ. Wọ́n yìí kúkú àbúrúkú yẹn lọ. Àbí àwọn tó yí o, ayé wọn ti bàjẹ́ o, wọ́n dá Haúsá lọ̀gá àwọ̀ èkútúrú ó ga o, ọmọ àlè pọ̀ tó láàrin wa o.
Ó yapa, tó bá ti gbọ́, ó yapa, ó yapa yá stick.
Ọ̀sà.
Ó yapa yá stick.
Gbogbo ọmọ ọ̀sẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹ̀ lè bá gbọ́ nílẹ̀ Yíbò, ẹ̀ lè gbọ́ Niger Delta. Òbí Yíbò náà sọ pé òun ṣe Muslim tó, kò lè bá sọ wípé láti sọ wípé ẹ kí ni kan tó ní ọ̀gá àwọn nílẹ̀ Yíbò. Àbí Niger Delta, àwọn òun Muslim wá ní pé kí ni kan tó ní ọ̀gá àwọn. Àwa Yorùbá yìí ṣáá ni, àwa Yorùbá yìí ṣáá làwa kú wá gbọ̀ pa. Àwa Yorùbá yìí ṣáá ni sílẹ̀, àwa ní jẹ̀bírì, kí ló dé? Ọlọ́run á fún wa lágbára yẹn, àbá fi bọ́ àwọn olórí burúkú yìí o.
Ẹ ṣe mọ̀ sá, ẹ ká máa bí ètò lọ. Ẹ ṣe sá, ẹ sá. Òye wọn yóò yé wọn lọ́la. Finally on this program tonight, ẹ̀yin wálé, let's talk about this. Wọ́n níbi tí a bá roko síbẹ̀ náà ni à ń fi àbọ̀ sí. This is what we're going to talk about tonight. We have a lot, a lot on this program tonight, but ibi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí lónìí lélẹ́yìí. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mọ́ ní wọ́n ti ń takora wọn, wọ́n ti ń takora wọn. So we need to seize the opportunity to do what? To take the action tí a ní láti take. Now, this is a Hausa man. You and I know him, although everybody mọ̀ gẹ́gẹ́ bí alátakò. But not only this ni mo ní lálẹ́ yìí, but this is where I'm going to start end the program. Torí pé àwọn governors, the northern part of the country, wọ́n ti kóra wọn jọ. I have a video here, and gbogbo nǹkan tí wọ́n sọ pátápátá ó wà lórí ẹ̀. So hopefully tomorrow or tonight, later tonight, lágbára Ọlọ́run, I'm going to play the video. Everybody is going to enjoy it by the special grace of God and àwọn onílẹ̀. Ẹ ṣé gan. Now this is what this man said, Shehu Sani, only you are bankrupt of idea. Shehu Sani slams Buratai over claim of terrorism lasting 20 years.
A former Kaduna State senator and public analyst, Shehu Sani, has berated the Chief of Army Staff, Lieutenant General Tukur Buratai, over his rejection that the Boko Haram insurgency could last for another 20 years in the country. Sani said the army chief statement suggested someone who was bankrupt of fresh ideas and strategies and who should therefore tender his resignation letter. The senator wrote on Twitter, "When the protesters needed you, you were not there. When you needed the protesters, they are not there. They are not here." Telling our people that the insurgency will last 20 years after repeated misleading claims of victories attests to the failure of those saddled with the responsibility of leading the fight. It also signifies the resignation and bankruptcy of new ideas and strategies. The Chief of Army Staff on his verified Facebook page, 3 days after the Boko Haram terrorists killed scores of rice farmers in Borno State, warned that the insurgency could last 20 more years in the country. What would they be doing in the country for the next 20 years? That is wípé that 20 years ìyẹn ló máa jẹ́ kí wọ́n lè carry out operation wọn successfully, kó eliminate gbogbo other tribes tó wà ní Nàìjíríà, kó place àwọn Hausa Fúlàní sí everywhere in the country. Buratai had written, there is still likelihood of terrorism persisting in Nigeria for another 20 years. Now, ìgbà tí EndSARS ń lọ lọ́wọ́, wọ́n láwọn fẹ́ fish out àwọn Boko Haram from their hiding places. Wọ́n kó gbogbo ammunition wọn, wọ́n túpẹ̀ sí south west àti south south, south east. Successfully, wọ́n massacre àwọn ọmọ wa ní Lekki toll gate. After tí EndSARS ti lọ sílẹ̀, ṣẹgbẹ́ ní ti nípa wípé àwọn fẹ́ fish out àwọn Boko Haram mọ́? Just to tell you wípé they have their own mission. Mission accomplished. Pípa tí wọ́n pa àwọn ọmọ wa, that was the mission accomplished. Àwọn Boko Haram tó fẹ́ wá gbé jáde from their hidden places nìyẹn, from their hideouts. Reason tí wọ́n ṣe gbé ammunitions, àwọn armor tank tó kún wọn wá sí south west and south east to kill our children tí wọ́n protest peacefully. Now, let's continue the article, then we round up the program tonight. Only it only depends on the level of escalation and the appropriate responses by all stakeholders, both civil and military authorities. Àwọn ọmọ village yẹn, wọ́n fún yín ní information about the Boko Haram. Ẹ lè lọ mú information yẹn, ẹ lọ tender, ẹ lọ gbé lọ fún àwọn Boko Haram. But this is what these people said. Boko Haram dẹ̀ rọra rìn wá majestically, wọ́n dẹ̀ slaughter over 70 people. Ẹ lè rescue wọn. Kò dùn mí torí pé èèyàn tó bá ní ọpọlọ, tó bá ní ọgbọ́n, kò ní máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Only citizens' responsibility is equally important and imperative. Ẹ jọ̀ọ́, how do they want the citizens to respond now pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní Borno State? Torí pé wọ́n fún ní information, ẹ dẹ̀ lead àwọn Boko Haram láti lọ pa àwọn ẹni ẹlẹ́ni. All must cooperate to contain the lingering insecurity. Let there be collective action and responsibility. Kò ní dáa fún ẹ, Buratai. That's going to be my last word tonight. Kò ní dáa fún ẹ láṣẹ Ọlọ́run pẹ̀lú statement tó make yẹn. Ẹ wọ ẹ̀yìn wa. Ẹ jẹ́ kí, let's see. No, we're not going yet. Listen to this advertisement. Ẹ̀yin tí ẹ bá fẹ́ rajà ní orílẹ̀-èdè Turkey, à ń sọ fún yín, Ẹ lọ sí orí Facebook, Divine Amas, Divine Amas, Divine, Divine Amas, Amass. Ẹ lọ síbẹ̀, kẹ́ lọ máa message wọn ní wàràwàràwàrà. Gbogbo àwọn ọjà tí ẹ lè rà ń bẹ̀, ó ti wà lórí Facebook ń bẹ̀. Ìyẹn ṣáà wò ó, èyí tẹ́ ẹ bá fẹ́, ẹ pè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lórí Divine Amas. Ó máa dé ọ̀dọ̀ wọn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, wọ́n á dá yín lóhùn. Kò sígbà tẹ́ ẹ pè wọ́n tí wọ́n ò ní gbé kọ́ yín. Ṣé bàtà lẹ fẹ́ rà ni, àbí aṣọ, àbí ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ rà, báàgì ìléwọ́ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ẹ kàn sí wọn lórí Divine Amas, wọ́n máa dá yín lóhùn. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tí ẹ bá ń ṣe iṣẹ́ electric cable, tí ẹ bá ń ta electric cable ní ibikíbi lórígun mẹ́rin àgbáyé, ẹ kàn sí èmi as a person lẹ́yìn ètò yìí. Solar energy tí a sọ fún yín àti inverter, ẹ ní sùúrù, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń kàn sí mi, wọ́n ń kàn sí wa wípé báwo làwọn ṣe máa rí. Ẹ ní sùúrù títí ọ̀sẹ̀ kan sásìkò tá a wà yìí. A máa èyí tá à ń béèrè fún picture, picture máa ready, torí pé ilé iṣẹ́ tuntun ni wọ́n ṣe iṣẹ́ takuntakun láti gbé e jáde ní yàjóyàjó pẹ̀lú owó ìdákọ̀mu tí kò ní ga yín lára. Àwọn òyìnbó Turkey, àwọn ni wọ́n ṣe é, kì í ṣe ti China o. Kẹ́ ẹ má rò pé torí àwọn kan tí ń complain pé àwọn tí wọ́n ra inverter ní Nàìjíríà, wọn ò lójú oṣù kan tí gbogbo eléyìí ti bàjẹ́. Eléyìí, ẹ lọ wò dáadáa, kò sí nǹkan tí Turkey ń ṣe tí kò kì í ṣe original. Torí náà, ẹ fi ọkàn yín balẹ̀. Gbogbo ohun tí ẹ bá rà láti ọ̀dọ̀ wa níbí, pẹ̀lú àṣẹ ọwọ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, ẹ máa gbádùn owó yín lára ẹ̀. Ẹ ní sùúrù, ní ọ̀sẹ̀ kan sí àsìkò tá a wà yìí, ó máa jáde. À ń sọ̀rọ̀ kan ní a sọ̀rọ̀ kan sí lánàá nípa bàbá tí ó gbá àwọn èèyàn. Ó yẹ kí n dárúkọ wọn lónìí, ṣùgbọ́n ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ tí mi ò fi ní dárúkọ wọn lónìí. Ó ní nǹkan kan tó ṣẹlẹ̀. Àwọn tí case yìí kàn gbọ̀ngbọ̀n tí wọ́n gbé wá sí ọ̀dọ̀ wa, wọ́n ní ó sì ní nǹkan kan tí àwọn fẹ́ kó ṣẹlẹ̀ kí n tó dárúkọ ẹ̀ ní orí ètò yìí, ṣùgbọ́n a máa dárúkọ wọn. Ìyẹn dájú. Píṣọ̀ wọn ti wà lọ́wọ́ mi, orúkọ wọn ti wà ń bí, gbogbo ẹ̀ ti wà ńlẹ̀, gbogbo ẹ̀ ti wà ńlẹ̀, ó ti set. Ẹ yẹ ká mọ̀ pé ọ̀rọ̀ wa bí ọ̀rọ̀ afọ́jú ni. Tó bá ní màá sọ ẹ́ lóko, tó kàn ẹ̀ ò bá sí lọ́wọ́ ẹ̀, ó ti wà lábẹ́ ẹsẹ̀. Ẹ bá wọn follow gbogbo page wa lórí social media. Ìjìnlẹ̀ Rédíò ní page wa lórí YouTube, ẹ bá wa subscribe mẹ́ẹ̀. Lórí Facebook, ẹ mọ̀ page wa, Ìjìnlẹ̀ FM ni. Ẹ kàn sí wa lórí group wa lórí Facebook, Ìjìnlẹ̀ FM Media, àbí lórí timeline wa, Ìjìnlẹ̀ Marcus. Ẹ lè send friend request wa. Díẹ̀ ló kù ká wọ 5,000. Tàbá ti lè wọ 5,000, ẹ ní láǹfààní láti send friend request wa mọ́. Ẹ̀tẹ́ ẹ bá fẹ́ send friend request, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ní picture nínú. Lórí Instagram wa, ìjìnlẹ̀_radio_turkey ní Instagram handle wa, àbí apèdèbáyì_presenter. Lórí Twitter wa, Ìjìnlẹ̀ FM 2018, Ìjìnlẹ̀ FM 2018, wọ́n kọ́ yẹn papọ̀ ni. Ẹ ṣé gan ni. Ẹgbẹ́ ìpolówó ọjà yín wá kí a bá yín polówó ẹ̀, nítorí pé ìpolówó ọjà báyìí òun ni àgúnmu òwò.
Change your sick story into a health story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy fruit blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good.
Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin èèyàn wa, àdúpẹ́ lọ́wọ́ yín. Ìpolówó ọjà náà ni ẹ ti gbọ́ yẹn. Bashir Mustapha wọ́n ní it can be all Yoruba Muslim. I am a Muslim myself.
Don't listen to those àtẹnujẹ, alátẹnujẹ ni wọ́n ní àwọn yẹn. Bashiru Mustapha, don't look other side, wọ́n ti gbowó. Lucy Adeniji, well done. Bọ́lá Odùsọ̀yà Bello, wọ́n ní ẹnu kò sí lára wa bí ìkẹmú bí ìkẹmú. Mi gbọ́, mi ò mọ Yorùbá yẹn dáadáa, má bínú. Yàwó Sídíkàtì Ògúndọ́là sí inverter yẹn lẹ́gbẹ́ three bedroom bungalow. Bẹ́ẹ̀ ni, inverter tó lè gbé three bedroom, kódà èyí tó lè gbé company wà, èyí tó lè gbé three bedroom wà, èyí tó lè gbé company wà. Kò sí capacity tí ẹ need, tí èyí tí ẹ lè máa lò, tẹ́lẹ̀ máa fi ṣe, tẹ́lẹ̀ máa fi pump omi, ìyẹn náà wà lọ́tọ̀ ní tiẹ̀. So kò sí iye capacity tí ẹ bá fẹ́ tí kò sí. Èyí tó yẹ pé bulb kan, fan kan àti TV kan ló lè gbé, ìyẹn náà wà. So oríṣiríṣi ni tẹ́ bá ṣe fẹ́ sí ni. Bọ́lá Odùsọ̀yà Bello wọ́n ní àṣẹ. Tèmítọ́pẹ́ Pẹ́lá, Boko Haram wà nínú Nigeria Army àti àwọn ọlọ́pàá, Nigerian government ló ń sìn wọ́n. Jamiu Amosan, hello, ẹ ṣeun púpọ̀. Ẹ wọ ẹ̀yìn ẹ̀yìn wa, àníri jù báyìí lọ lónìí, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ kí a gbọ́ orin ilẹ̀ Odùduwà.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ̀yin èèyàn wa, bí ó ṣe jẹ́ nìyẹn lónìí. Ẹ jẹ́ kí a pàdé ní ọ̀la pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run wa. Ṣùgbọ́n títí di ìgbà náà ńkọ́, èmi ni àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé báyìí. Tó bá ní àní dé báyìí, ìran bàbá wọn ní àní.